Saheed Shittu, ọmọ Síkírà ológun ògùn ti táṣìírí Sunday Igboho. Saheed Shittu, ọmọ Síkírà ológun òru, ó ti tú àṣírí Sunday Igboho. Wọ́n ní ẹ má wojú ṣèké ṣáájò, ṣèké ṣáájò. Wọ́n ní ṣèké ṣáájò ní Sunday Igboho. Wọ́n ní ṣèké ṣáájò ní Sunday Igboho. Saheed Shittu, ó ti táṣìírí Sunday Igboho. Ẹ má wojú ṣèké ṣáájò. Wọ́n ní mi ìṣe ìsìlámù mọ́, ó dùn wọ́n. Ẹ má wojú ṣèké ṣáájò, ṣèké. Saheed Bingo, ó ti táṣìírí Sunday Igboho. Ó ní ṣèké ṣáájò ni, ó ní ṣèké ṣáájò ni o, ṣèké ṣáájò, ṣèké. Ó ní ṣèké ṣáájò ní Sunday Igboho. On Yorùbá Wí platform, ó máa lẹ́tìkẹ́, ó máa dùn, ó máa sẹ́ńgẹ́, a máa tún anything to able. Ọmọ Síkírà ológun òru, Síkírà ológun wárápá ló pàyà Saheed Shittu. Saheed Shittu, ọmọ yìí oníwárápá. Saheed Shittu, ọmọ yìí ológun òru, ó dùn ìpè náà. As e dey pain you, e dey sweet me. As e dey pain you, ọmọ yìí dey sweet me. Ó dùn ó, ó dùn. Saheed Bingo, I don give you unrest. O ò ní gbádùn wàláì, o ò ní ní àlàáfíà wàláì, ò ní ráyè kírun. Ohun tí máa ṣe fún ẹ, Saheed Bingo, o ò ní ráyè kírun. Ó ti táṣìírí Sunday Igboho. Ó ní ṣèké ṣáájò ni, ṣèké ṣáájò, ṣèké ṣáájò. Ẹ má rojú ṣèké. Evidence, ẹ bá mú fóònù, mo máa post ẹ̀ lórí Facebook, lórí YouTube. Ó ní Sunday Igboho bó ṣe ń bá mi sọ̀rọ̀ ló ṣe wá ń bá òun náà lẹ́yìn. I have everything. Saheed, ọmọ yìí ológun, ọmọ yìí oníwárápá, ọmọ yìí oníwárápá, ọmọ yìí oníwárápá. Àwọn àlì jàtijàti, àlì Boko Haram, àlì Boko Haram. Ìdè pé Saheed Shittu, ó ní sinmi, wàhálà, ò ní gbádùn. Àwọn àfáà kan pè mí lẹ́yìn, wọ́n ń dúpẹ́ lọ́wọ́ mi. Ó ò ní ní àlàáfíà. Ah, màá sọ fẹ́ pọ́bìnrin ni mí. Saheed Shittu, Saheed Bingo, ọmọ bàbá ẹlẹ́ran, bàbá ẹlẹ́ran ló máa ń rùn yẹn lábẹ́ sọ. Saheed Bingo, bàbá ẹlẹ́ran. Saheed, ta ni bàbá ẹ̀? Saheed, ta ni bàbá ẹ̀ gangan gangan? Saheed, mo ń bọ̀, mi ò tí ì dé. Wàhálà, mi ò ì dé ní abẹ́sọ̀ yẹn. Alájì, alájì, ìyá Saheed ó mọ̀ dí yọ, ìyá máa yọ̀ dí báyìí ni, ìyá ẹ̀dẹ̀ nídìí ìyá sí Síkírá, Síkírá ẹlẹ́yà ní onígbèsè. Ìyá ẹ̀ mọ̀ dí yọ abẹ́sọ̀ pàkà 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 pàkà. Saheed, I don't give you unrest. O ò lè sinmi. Wàhálà, ògo alájẹ ń gbọ́ Yorùbá wí ni mò ń jẹ́. O ò ní sinmi, o ò ní sinmi, o ò ní sinmi. Saheed Bingo, o ò ní yeah. Saheed Bingo, ìyá Saheed aṣẹ́wó ni ìyá Saheed. Mi ò yìí dé. Saheed Shittu, mi ò, mò ń bọ̀ ni, mi ò tí ì dé. Ẹlẹ́ran mélòó ló ń dó yẹ lábẹ́ sọ? Saheed, bàbá ẹlẹ́ran mélòó ló ń dó yẹ lábẹ́ sọ? Ìyá ló darí àwọn ìyá má lu tirú. Saheed Bingo, ọmọ ìyá ológun òru. Ìyá Saheed òdédé kú o, wọ́n ẹ̀pù ẹ̀ ni. Àwọn ọmọ ìyá Saheed Shittu, wọ́n ẹ̀pù ìyá Saheed Shittu ni. Àwọn àfáà inú wọn yá ń dùn. Àwọn àfáà yìí gan ò dáa. Inú àwọn àfáà ń dùn, wọn ní Yorùbá wuyì. Madam, ẹ ṣé o. Ah, madam, ẹ ṣé, ẹ ṣé kò tẹ gbà lọ́wọ́ Saheed Bingo. Saheed Bingo, èmi ò kì í ṣàfà, mi ò ṣàlájà káúlà. A máa tú anything. Ọmọ yìí ológun òru, Saheed Bingo, ọmọ yìí, mo ti fún ẹ ní unrest. Saheed Bingo, I don't give you unrest. Ó ní sinmi, ọkẹ́ oníbalẹ̀. Yorùbá wuyì ni mò ń jẹ́, ọkẹ́ oníbalẹ̀. Yorùbá wuyì lórúkọ mi. Ó ti táṣìírí Sunday Igboho. Ó ní ṣèké ṣáájú ni, ó ní ṣèké ṣáájú ni. Mo máa post ẹ, ẹ máa rí Saheed Bingo. Ìyá ẹ̀ ó like cookie. Ìyá Saheed Shittu yéé, ó like cookie abẹ́sọ̀ kásáré kásáré yọ̀dí. Ìyá Saheed Shittu ó like yọ̀dí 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 yọ̀dí. Agbádá náà máa fi bòdì ìyá ẹ̀ bá agbádá ọmọ akọ fún pẹ̀kẹ́ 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 pẹ̀kẹ́. Saheed Bingo ó like yọ̀dí. Ó ní Saheed ò ṣe ní àlùbáríkà.
Ta ni bàbá ẹ̀ gangan gangan? Saheed, Saheed, ta ni bàbá ẹ̀ gangan? Ọ̀rẹ́ mi, bèrè lọ́wọ́ ẹ̀ tí ẹ bí bàbá mi ṣe rí ni mo ṣe rí. Ó pé mo dàbí ọkùnrin ni Saheed Bingo. Ó pé mo dàbí ọkùnrin. Bí bàbá mi ṣe rí ni mo ṣe rí. Bèrè lọ́wọ́ àǹtí ẹ̀, Aláàjì onítaxi. Bàbá mi ló máa ra taxi, tó máa ra taxi, tó máa wa taxi nígbà yẹn. Àjọ mọ́ra wa délédélé ní Saheed Bingo. Mo mọ̀ ẹ́ délédélé, o mọ̀ mí. Ẹ Saheed Bingo, ọmọ ìyá Quickie. Saheed Bingo, ọmọ ìyá like Quickie. Ah, yẹ Saheed Bingo. Saheed, ẹ bá wa bí Saheed pé ta ni bàbá ẹ̀ gangan gangan. Ẹ̀yin pé Saheed ò lálùbáríkà ni. Ẹ̀yin pé ó máa ń bú gbogbo èèyàn ni. Kò sáfà tí ò lè bú. Á bú ẹ̀yin àfáà. Ẹ̀yin àfáà lẹ̀ mọ̀ tán ẹ. Ó máa bú yín. Quickie. Quickie náà fi bí Saheed Bingo. Quickie. Tẹ́kẹ̀ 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 tẹ́kẹ̀. Wọ́n Saheed Bingo. Quickie náà fi bí. Yes, ẹ̀yin Yorùbá, tá bá ti gba ilẹ̀ wa, a máa ṣe DNA test. We need to do DNA test. Saheed Bingo, torí ẹ̀ ni ò ṣe lálùbáríkà. Abẹ́ ẹ̀sọ̀ ni wọ́n ti rún ìyá ẹ̀. Ó ní Saheed Bingo ò ṣe ní àlùbáríkà ló ṣe máa ń bú gbogbo àwọn àgbàlagbà. Ẹ lọ wo ìtàn ọmọ tó bá ń bú àgbàlagbà. Ẹ lọ wo ìtàn ọmọ tó bá ń bú àgbàlagbà, kò lè ní àlùbáríkà. Ẹ̀jẹ̀ ẹran, ẹ̀jẹ̀ màálù tó lábẹ́ sọ̀rọ̀ tí máa ń rùn yẹ. Ẹ̀jẹ̀ màálù pẹ̀lú àtọ̀ ló papọ̀ ló di Saheed. Saheed, inú àwọn àfáà ń dùn ní àwọn afájà pè mí ni. Ọmọbìnrin yìí ó ní àlùbáríkà. Ọmọbìnrin yìí, èmi ò lóògùn tí máa ṣe fún ẹ. Mi ò ní nǹkan tí máa ṣe sí ẹ. Àmọ́ lórí íńtánẹ́ẹ̀tì yìí, ó máa kú òfin mi, àpòpọ̀ obìnrin ni mí. Saheed Bingo, àwọn tí mo lè ṣẹ̀ ní eréko lókè àárín wàhálà ìbò tí bá wọn sọ pé àìṣe bẹ̀rẹ̀ ní Saheed Bingo. Saheed Bingo, ọmọ yẹn lóògùn òru, àìṣe bẹ̀rẹ̀ ni. Ta ni bàbá ẹ̀ gangan, Saheed? Saheed, ta ni bàbá ẹ̀ gangan gangan? Jẹ́wọ́ bàbá ẹ̀ fún wa. Who born you, Saheed? Ta ló bí ẹ? Ta ló bí ẹ? Ta ló bí ẹ? Ó lè sọ. Saheed, jọ̀ọ́ pẹ̀lẹ́. Saheed, pẹ̀lẹ́, yá má bínú, yá pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, má bínú Saheed. Èmi ò ní tọ́nà, èyí lẹ bá tọ́nà, ẹ máa tọ́nà gbogbo ẹ̀ bí ṣe máa rí lélẹ̀. Saheed, jẹ́wọ́, ta ló bí ẹ? Saheed, yá pẹ̀lẹ́, má bínú, má bínú. Pa monetization yẹn. Ah, nípa monetization. Ah, nípa monetization, Saheed. Saheed, ah, nípa monetization. Monetization. Ah, nípa monetization. Ah, nípa. Ohun tó dẹ̀ gbowó gbowó, a máa fi gbowó. Ẹ̀yin olórí ibú. Àgbàlá Gabriel tó ń bọ́ ta, tó ń gbowó fún gbogbo àwọn èèyàn, tó ń kọ́lé fún eléyìí, ó kọ́lé fáláwo, ó kọ́lé fún oníṣègùn, ó kọ́lé fún àfà, ó kọ́lé fún actress, wọ́n ra mọ́tò fún wọn. Ó ra mọ́tò fún gbogbo wọn. Kì í ṣe orí íńtánẹ́ẹ̀tì ló ti ń ṣe. Orí mi, monetization àní pa. Monetization ni kò ṣe monetization. Àní pa. Ebi ń pa àwọn èèyàn. A máa gbà, a máa fi ṣètọrẹ àánú. Àgbàlá Gabriel, gbogbo àwọn alájà kìíní kan tó kọ́lé fún, ṣọ́ọ̀ṣì náà máa lọ. Ṣọ́ọ̀ṣì. Àwọn ẹlẹ́bọ tó kọ́lé fún, ṣọ́ọ̀ṣì náà máa lọ. Ẹ̀yin olórí burúkú, ìjà òfò lẹ́jẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Àlìbókòbókò, ìjà òfò, ìjà àyà lẹ́jẹ̀ lórí kóòtù. Àfáà àṣàgẹ̀lẹ̀ mímì àti àfáà àṣàgẹ̀lẹ̀ mẹ́mẹ́, kóòtù lẹ́ ń gbéra yín lọ. Àwọn ọlọ́run kóòtù lọ́lọ́run wọn. Ọlọ́run kóòtù ní ọlọ́run wọn. Kóòtù ni. Àfáà àṣìgìlì ó ní kóòtù. Àfáà àṣẹgẹlẹ̀ ó ní kóòtù. Àwọn wèrè kóòtù ló máa gbé wọn lọ lójoojúmọ́. Kóòtù o, kóòtù ó ti yá ta. Àfáà Bingo, ṣe bá àwọn àfáà tó kù, wọn ò rí ẹmú dání àbí? Wọn ò rí ẹsẹ mọ́lẹ̀ tí yá yẹ. Saheed Bingo, ọmọ yẹn ológun òru, ọmọ Síkírá onígbèsè. Saheed Bingo, ọmọ yẹn ológun òru, ọmọ Síkírá onígbèsè tí a ta. Ọwọ́ mi báyìí, Yorùbá wuyì, ọwọ́ mi ni tiẹ̀ máa bàjẹ́ sí. Inú àwọn àfáà ń dùn ni. Àwọn afẹ́ máa pè mí báyìí ní à obìnrin yóò ṣe. Àmọ́ wípé ìyá dáadáa, ẹ ṣeun. Ẹ ṣeun ìyá dáadáa. Àmọ́ wípé a lè rẹ́ni Tọ́lọ́hun ó gbé dìde tí bàbá kọjú Saheed ṣe tọ́nì. Ó wá ní àwọn àfáà lára, àwọn àfáà wa ń bẹ̀rù ẹ. Ó wá ní àwọn àfáà lára, àwọn àfáà wa ń bẹ̀rù ẹ. Wọ́n láwọn ò lè rí mú mi nínú Ìsìlámù. Ah, Saheed Bingo, Saheed ìyá ẹ̀ wàláì yẹ Saheed ó like quickie. Ọlọ́run Síkírá Síkírá lọ́jà níní wàláì ó like quickie. Wọ́n gbọ́ yọ̀ọ́dí ẹ̀, ọmọ yọ̀ọ́dí ẹ̀ sẹ́ yàrá fẹ́ sọ yọ̀ọ́dí ẹ̀ òjò fẹ́ràn yẹ Saheed. Ìyá Saheed ó like quickie. Saheed, ta ni bàbá ẹ̀? Ṣé wọ́n pé òkè bàbá bẹ́ẹ̀ sọ àwọn bàbá bẹ́ẹ̀ sọ rè? Ta ni bàbá ẹ̀? Mi ti dé, mo ń bọ̀ ní òun lè ní àlùbáríkà. Saheed, kò sí ẹ tó lè ṣògùn yẹn fún ẹ, o ò lè ní àlùbáríkà nítorí pé àtọ̀ màálù àti àtọ̀ àti ẹ̀jẹ̀ màálù àti àtọ̀ aláàjì ló dì ẹ̀. Saheed, who is your biological father? E dey pain you? Yes.
Bí àwọn ọmọ ẹ̀ náà ṣe pé.
Okay. Saheed, who is your biological father? Saheed, àǹtí ẹ̀ tó wà nílùú òyìnbó, gbogbo àwọn tó bí kò ní jèrè wọn. Saheed Shittu, àǹtí ẹ̀ tó mọ wá sílùú òyìnbó, gbogbo àwọn tó bí kò ní jèrè wọn. Ìyá ẹ̀ Síkírá, gbogbo àwọn tó bí wọn ò ní jèrè. Àwọn táwọn ẹ̀ bá bí wọn ò ní jèrè. Saheed, gbogbo àwọn tó bá bí wọn ò ní jèrè wọn. Rédèrèdè ló máa ń ṣeré òṣùpá, rádaràda, rédèrèdè, jákujàku, wàlàwàlà ní ọmọ bá kò nínú ayé yìí. Saheed, I stand with you. Mo dúró tán tí ẹ máa tá mọ́ mi lọ́wọ́ ni. Ọmọ yẹn ológun òru, Saheed Bingo, ọmọ yẹn ológun òru, Saheed Bingo, bring it on. Mi ò ìdè rárá. Saheed Bingo, wàláì, àwọn tó kọ́ máa comment yẹn, ó fẹ́ gbọ́. Saheed, látẹ̀ní lọ, èmi ò ní àwọn àfáà yẹn, mi ò ní block yín. Ẹ máa comment. Aṣẹ́wó obìnrin oníra orí adúrú ẹrù yìí, ó tún rí lẹ́yìn adúrú eléyìí. Wo Saheed Bingo, ó ti rí adúrú eléyìí. À ń wọṣọ gẹ̀rẹ̀jẹ̀ fi bò tẹ́lẹ̀ ni. So you expect me kí n gbádùn eléyìí wá sáyé? Orí kò sí ìrọ̀kan bẹ̀ o. Kí n gbádùn eléyìí wá sáyé, kí tún wù lọ padà sọ́hùn, ọmọ àrùn mi. Ah. Oh, ẹ̀yin tẹ̀ kọ́ aṣẹ́wó yẹn, bẹ̀rẹ̀ sí ní kọ́ wọ́n máa rún mi. Ah. Ọkọ mi máa tẹ̀ mí.
Nígbà tí àwọn Fúlàní pààyàn, ìyá aláyẹ̀ wà.
Ọkọ mi máa tẹ̀ ẹ bá gbé fáànù kan wá. Ọkọ mi máa tẹ̀ mí, ó máa rún mi, ó máa tẹ̀ mí dòó. Saheed Bingo, ọmọ yẹn ológun òru, Saheed Bingo, ah, Saheed Bingo, mo dé tán. Ìyá ẹ̀ ò ní dúró. Èmi ò ṣe àfà, mi ò ṣe káwùlà. Saheed, who is your father? Ẹ bá mi gbé kíní wá. Saheed, ta ni bàbá ẹ? Show us your biological father, Saheed Bingo. Mo ń bọ̀, ẹni sùúrù. Ah, Saheed Bingo, gbàmù small bí. Show us your biological father. Ó ní jèrè gbogbo àwọn tó bí. Ogun ló bá pa ẹ́ tọmọtọmọ, ogun á pa ẹ́ pa àwọn ọmọ ẹ. You think I dey play with you? Wàláì, mi ò ṣàfà, èmi ò ṣàfà o. Èṣù wuyì, Ògún wuyì, Ṣàngó wuyì, Ṣọ̀pọ̀nná wuyì, àwọn àlì bokoboko, Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel, wọ́n máa yọ̀ ní tiẹ̀. Pásítọ̀ Àgbàlá Gabriel, inú Jésù máa dùn sí ẹ. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ fún mi lórúkọ. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ yẹ fún mi lórúkọ. Deborah, Esther. Ẹ̀yin olórí ibú okòólẹ̀ tápẹ́ ìlàgbàlá Gabriel, ẹ ti máa dó everybody, ẹ ti dóyà gbọ́nkan. Tó bá pẹ́ ìlàgbàlá Gabriel, ẹ ti dóyà gbọ́nkan. Ẹ̀yin olórí ibú, mò ń bọ̀, jẹ́ plug fáànù. Saheed Bingo, aláìmọ̀rẹ́ ẹ̀ ọmọ yọ̀dí ẹ̀sẹ̀ yàrá fẹ́ sán yọ̀dí ẹ̀ òjò fẹ́ràn ẹ̀. Saheed Bingo, wà ní mi ò bá yín ṣe mọ́sẹ̀. Na by force? No be by force. Saheed Bingo, ọmọ yẹn ológun òru, no be by force. Jẹ́ plug. Ah, pa monetization. Ah, nípa a máa fi gbowó. Odò fẹ́ kú. Mo ń bọ̀, jẹ́ plug. Ọdún Saheed Bingo, ó fẹ́ sunkún o. Saheed Bingo, ọmọ yẹn ológun òru, ọmọ yẹn oníwárápá ọdún. Saheed Bingo, ọmọ yẹn oníwárápá ọdún. Ẹ̀yin olórí burúkú àlì Boko Haram, ẹ̀yin fíṣọ́ Boko Haram, ẹ sọ̀rọ̀ nígbà tí wọ́n ń pa wá nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ ní sọ̀rọ̀, ẹ ní gbin. Ìgbà tí wọ́n pa wọn Yorùbá nílẹ̀ Yorùbá, ǹjẹ́ ẹ sọ̀rọ̀? Ẹ ní sọ̀rọ̀. Ṣèbọn lórí burúkú ni yín.
Ẹ ti lọ Saudi, ẹ ti lọ gbowó orí wa. Àwọn wèrè tó lọ Saudi, ọdọọdún náà lọ Saudi, wọ́n lọ fi negotiate ní Saudi ni. Wọ́n lọ fi negotiate ní Saudi ni. When you see them going to Saudi, mo lọ ṣe umura, mo lọ ṣe hajj, wọ́n lọ fi negotiate ni. Kíní kan washing, gbogbo ẹ̀ ni wọ́n screenshot. Wọ́n lọ fi negotiate ní Saudi ni pé ah, àmọ́ ẹ má worry, ẹ kí Fúlàní máa pa wọ́n lọ, ẹ̀yẹ́ ṣáà ti sanwó fún wa. Ẹ̀yẹ́ ṣáà. Saheed Shittu ti táṣìírí Sunday Igboho, ó ní ṣèké ṣáájú ni. After this video, you will see the post on Yorubawuyi Facebook and Yorubawuyi YouTube. After this post, after this show, you will see the post. I will post it. I will post it. Ó ní ṣèké ṣáájú ni. Ó ní bó ṣe ń bá mi sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló bẹ̀ òun, bẹ́ẹ̀ ló lọ́ rọ̀yàn sí òun wípé Saheed Shittu jọ, Saheed má bínú, Saheed jọ, Saheed má bínú. Ẹ̀ can this be true? Ṣó lè jẹ́ òótọ́ ṣá? Ẹ̀yin tí Sunday Igboho, ṣó lè jẹ́ òótọ́? Wàláì, I dare it, I dare it. Kò jẹ́ òótọ́, wàláì, kò ń ṣe òótọ́. Àwọn mo sọ fún yín, daddy, ẹ fún mi ní fóònù ọkọ mi, ẹ bá mi mú fóònù kejì yẹn, fóònù tí mo fi screenshot. Ṣó lè jẹ́ òótọ́ ṣá? Kò gbọ́dọ̀ jẹ́ òótọ́. Wàláì, mo sọ fún yín, mo ní Saheed Shittu àti àwọn fans yẹn, mo ní wọn ò like Olóyè Ìgbòho. Ẹ rò bóyá mo ń ṣàwàdà, ẹ rò bóyá mo ń ṣàwàdà. I go show you something now. Tẹ́ ẹ bá rí dáadáa, after this show, I will post it online. Tí ẹ bá rí dáadáa, after the show, I will post it online. Saheed Bingo, ọmọ yẹn ológun òru. Saheed Bingo, ọmọ yẹn ológun òru. Saheed Bingo. In case tẹ́ bá rí dáadáa, in case tẹ́ bá rí dáadáa, ó ní tẹ́ bá wá rí statement yẹn dá, tẹ́ bá rí kà, ẹ kà á. Tẹ́ ẹ bá wá rí kà, mo máa post ẹ̀. Ẹ̀yin ẹ lọ follow mi ní YouTube o. Wọ́n ń ṣe wèrè pẹ̀lú Facebook, ẹ pọ́n tí flag Facebook, wọ́n ti flag Facebook nísìn. Ẹ lọ follow mi ní YouTube, ẹ máa gbádùn ẹ̀. Saheed Bingo, mo sọ fún yín, mo ní àwọn people yìí, mo ní wọn ò nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho. Mo sọ fún yín, mo ní Saheed ò nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, àtọwọn àtàwọn kákọ̀ọ̀sì ẹ̀ bíi kó pa olóyè náà ń ṣe. Now, ẹ̀yin tí ẹ jókòó kẹ́ ẹ rorí, I no dey look today, tomorrow lèmi máa ń look. Mo fẹ́ bèrè question lọ́wọ́ yín, ẹ̀yin àbùdù Boko Haram àti ẹ̀yin alálùbáríkà tẹ́ ń wò mí. I want to ask you one question. Àwọn wo ni Saheed sọ pé, àwọn wo ni Saheed Shittu sọ pé òun hate? Ẹ bá mi kọ síbẹ̀. Àwọn àfáà oníkíni Saheed Shittu máa ń bájà? Mo ń wo comment o, mo ń ka comment o. Yorùbá Wuyì, ẹ jọ, ẹ jọ, àwọn àfáà ń ṣàdúrà Yorùbá Wuyì, God bless you. That man is something else in Islam. Inú àwọn àfáà ń dùn ni. Ẹ bá mi kọ síbẹ̀, please. Àwọn wo ni Sunday, àwọn wo ni Saheed Shittu claim wípé òun hate? Àwọn àfáà ẹlẹ́bọ, ẹ bá mi pàtẹ́wọ́. Àwọn àfáà ẹlẹ́bọ, àwọn oníṣíríkù, àwọn God, ẹ bá mi pàtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́. God bless you. Aláwọ̀ fans Yorùbá Wuyì, wọ́n ní àlùbáríkà. Ṣàṣàṣà, aláwọ̀ fans Yorùbá Wuyì, alẹ́ èèyàn dáadáa ni wọ́n. Àwọn Saheed sọ pé òun hate àwọn àfáà ẹlẹ́bọ. Ó hate àwọn àfáà ẹlẹ́bọ o, àwọn àfáà ẹlẹ́bọ. Ẹ jọ, ṣé àfáà ní Sunday Igboho? Yorùbá ronú o, ọmọ Yorùbá ẹ̀rọ, Yorùbá ronú o. Ṣé àfáà ní Sunday Igboho? Mo ń béèrè lọ́wọ́ yín ni. Kí ni Sunday Igboho? Kì í ṣe ẹlẹ́bọ. Yorùbá ro, Yorùbá, think, see beyond your nose. Yorùbá, ẹ ronú. Saheed Shittu, gbogbo àwọn àfáà ńlá, God bless àwọn yẹn ti pàtẹ́wọ́ fún mi. Gbogbo àwọn àfáà ńlá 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 yẹn ló ń bú. Kí ló pè wọ́n? Ó ní ẹlẹ́bọ ni wọ́n. Ẹ máa wọ náà ni ẹlẹ́bọ ni. Àwọn àfáà tó pọ̀ jẹ́ tí wọ́n hide pé àwọn ò kì í ṣe ẹlẹ́bọ, ó náà máa wọ náà ní pé ẹlẹ́bọ ni wọ́n. Wọ́n ń ṣe ṣíríkù, right? Ṣíríkù, ṣíríkù, Ṣíríkù wọ́n ń ṣẹbọ àbí? Now, Saheed Shittu wá sọ fún yín pé òun like Sunday Igboho ẹlẹ́bọ. No, I don't get it. E shock you, e shock me too. Bóyá e shock yín ló yẹ e shock mi. Saheed Shittu sọ pé òun hate àwọn àáfàá ẹlẹ́bọ, right? No, ẹ jẹ́ àjọrò dáadáa. Mo sọ wípé mi ò like ẹni tó bá ń jẹ, no, báwo ìfẹ́ sọ náà? Ó yá, mo sọ wípé mi ò like ẹni tó bá ń jẹ obì. No, somebody just come to you and say, "Hey, wá sí wa lónìí, gbogbo ẹni tó bá ti ń jẹ obì, ó máa wọ náà ni." Saheed wo, I authorize you. Má máa play ohun mi nìkan. O ò ní content, I know. Ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ ni mi, Yorùbá Wuyì. Gbé fídíò mi, play ẹ̀, show mi, wàláì mi ò ní report ẹ̀. Torí mo fẹ́ kí scene yìí kó gùn. Mo fẹ́ kí scene yìí kó gùn. Mo fẹ́ kí n mú olóyè báyìí. Olóyè Sunday Igboho, mo fẹ́ kí n mú wọn báyìí. Kí n mú báyìí. Scene yàrá long. Àwa long. Wàá mọ̀ wípé obìnrin ni mí. Wàá sí ìyẹn pé máa long lélẹ́yìí. Tó ti rí? Máa post àwọn kíní yẹn sí yín. Ọmọ fihàn yìí. Kì í ṣe ẹyọ kan wà, we post it to you. Sí yẹn, aláwọ̀ máa dùn sísìn fíìmù. Aláwọ̀ ní Saheed Shittu ni. Ó ní, I will post it for you. If you can read it, you can read it. If you can't read it, I will post it for you. Wá sí wa lẹ́nìí. Ó ní ẹ máa flag, ẹ flag ẹ dáadáa. Wo, wo, àìṣe sísìn fíìmù ni. Pa monetization, pa monetization, ah, nípa monetization, monetization yà nípa aláì. Ẹ fún mi ní star, àwọn ti bọ́ káàdì o, àwọn ọmọ ọlọ́ ti bọ́ káàdì. Ẹ ṣé, ẹ máa fún mi nìṣó. Àwọn tí wọ́n ń jẹ́ ń bẹ̀, wọn ò ní ṣépè fún yín. Àṣàyèdè ò lè dá ìfàtì mi. Èmi ni àfáà ṣùgùnúnú, àfáà ṣẹ̀gẹ̀lẹ̀lẹ́lẹ́, àfáà Yorùbá Wuyì. Gbogbo ẹni tó bá ti jẹ́ obì, ó máa wọ náà ni. Ẹ má jọbi kí wọ́n wá ranjú. Ẹ ó ń tàn yín ni. Kí ni mo sọ fún yín? This is an evidence pé wọ́n ń tàn yín ni. Ẹni tó bá ti jẹ́ obì, ó máa wọ náà ni. Ẹni tó bá ti jẹ́ obì, iná ni gbò, iná ni. Àwọn ni PA, àwọn ni PA iná, secretary iná. Iná ni o, iná ni. And one day, one day, mo wá bọ́ta, mo ní mo like ẹni tó ń jobì. No, I don't get it. Ẹ wá pé boyfriend mi, ah, wọ́n tún ti bó káàdì. Ẹ Mr. Kẹ́hìndé àbí Mrs. Kẹ́hìndé, Saheed Shittu máa lápá tension o. Ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi lọ́wọ́, mò ń wọ̀nù yín o. Ẹ máa pa Saheed Shittu o. Ìyá mi Kẹ́hìndé, bàbá mi Kẹ́hìndé ni. Àpò ṣẹ̀ṣẹ̀ múra ò kì í gbẹ, àpò yóò ní gbẹ. Ah, Saheed, wọ́n tún ti ń bọ́ káàdì o. Yéé yéé yéé, àwọn bíbí máa para. Ah, wọ́n ti bọ́ káàdì. Ah, ah, nípa monetization. Ẹni tẹ́bi ń pa ó pọ̀. Àwa ò ní pa monetization. Saheed Shittu, ah, nípa monetization. God bless you. Ah ah, àmàtí wàá rògò lé ni o. Àmàtí rògò pẹ̀lú káàdì báyìí o. Mr. àbí Mrs. Dọ̀tun, ah, ẹ ṣé, ọwọ́ yóò ní gbẹ, àpò yóò ní gbẹ gbogbo yín. Mo wá bèrè lọ́wọ́ yín. Ẹ má jẹ́ òbí ọ̀làǹsì. Ẹ wá rí pé ẹni tí mo wà in love, hey, my love oh, my love oh, my sweet oh, my darling oh. Ẹ wá rí pé ẹni tí mo love dáadáa, business tó ń ṣe, oko obì ni. Ẹ rí pé mo ti gbá yín. Ẹ mọ̀ pé mo ti gbá yín náà. Mo ń bí, ṣé mo gbá yín àbí mi gbá yín? Ẹ máa flag ẹ, ẹ flag ẹ, máa tún padà wá. Ẹ flag ẹ, máa tún padà wá. Yéé, àwọn eléyìí ti bínú, wọ́n ti bínú, aláwọ̀ ti bínú, wọ́n ti bínú. Adébọ́lá Àdùnní, wọ́n ti bínú, wọ́n ti bínú. Ẹ máa pa Saheed Shittu pẹ̀lú àwọn stars yìí o. Wọ́n ti bínú o, àwọn ọmọ ayé ti bínú o. Ọwọ́ yẹn á máa lọ sókè. Mo wá ń bèrè lọ́wọ́ yín, ẹ bá mi kọ sí comment section. Èmi mo sọ fún yín pé tó bá ti ń jẹ obì, ó máa wọná. Mo ní mi like obì. Ànábì ní ká má jẹ obì o. Ẹni tó bá ti jẹ obì, iná ni.
Ó máa wọ náà lọ inú náà straight, iná barbecue straight. Ó wá di ọ̀la, ẹ wá detect pé ẹni tí mo ní mo nífẹ̀ẹ́, I love you so much o, my darling, I love you. Ẹ wá rí pé oko obì ló gbìn, obì ló fi ń ṣe oúnjẹ àárọ̀, obì ló fi ń ṣe oúnjẹ ọ̀sán, obì ló fi ń ṣe oúnjẹ alẹ́. Kò ní nǹkan míì, wọ́n ti dé, kò ní nǹkan míì tayọ obì. Now tell me please, ẹ jọ, mo fẹ́ rí ní comment. Ẹ̀yọ̀ kan ló ní òdodo ọ̀rọ̀. Mo fẹ́ rí ní comment section. I'm not gonna block anybody. Ah ah, kí ló dé, Mr. Dọ̀tun? Ẹ ṣáà ń bo lọ tí yín ni àwọn àti wàá rògbò jáànámọ̀ jáànámọ̀ yìí ni bàbá mi Simon, ẹ káàbọ̀. Jáànámọ̀ yìí ni. Ẹ wá ní tẹpẹ tí mo ní mo nífẹ̀ẹ́ sí, obì ló ń tà aláwọn ti gba yín. Ṣíríkù, ẹ má ṣẹbọ tí yín á ta. Tó bá ní ẹ má ṣẹbọ tí yín á padà ta, wọ́n padà wọlé pa yín ni. Ẹ ní kí Saheed Shittu jáde ọba bẹ́ẹ̀, ìyá ẹ̀ quickie, ìyá ẹ̀ láìkí quickie. Ìyá Saheed Shittu ó dóko jàjà lọ, ìyá ẹ̀ ó dóko ya Saheed Shittu yéé. Ìwọ punch and pound àbí kí náà porúkọ ẹ? Ishi ishi ológo yesterday, ológo backward forever. Má wá o. Punch and wọ́n tó wà lábẹ́ punch and ponder. Ah, màá rògbò báyìí. Ọláyíwọlá, ẹ máa pa Saheed Shittu. Ó máa wà lábẹ́ ṣó yóò máa ń wò yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bó káàdì, Saheed Shittu máa ń wò yín. Saheed Shittu á máa bínú. Ẹ wà lábẹ́ ṣó yẹn ń bó káàdì báyìí. Saheed Shittu á kù. Ẹ la ojú yín, ẹ jí, ẹ má sùn. Ẹ jí, ẹ má sùn. Why tí Saheed Shittu wá like olóyè Sunday Igboho ẹlẹ́bọ? You see all my pussy, you go see all my pussy. I no be ẹlẹ́hà. My say you see all my, kí n tó sọ̀rọ̀, jẹ́ kí n kọ́ wo ná. Yeah, ọlá comment yẹn ti lọ. Comment mi fẹ́ bú ẹni yẹn because mi ká comment yẹn tán. Wàhálà, comment yẹn ó ti lọ sókè. Wo, ó yẹ wá bira yín. God bless you. Ẹ ṣe àwọn comment tí mo rí, wàhálà, inú mi dẹ̀ ń dùn. Ask yourself why tí Saheed Shittu tó like olóyè Sunday Igboho. Just ask yourself why. Saheed ò ní jèrè tọmọtọmọ. Mi lè pa yín, ẹ máa rẹ́rìn. Yẹ Saheed Shittu, wàhálà, ó like yọ̀dí, àwọn yọ̀dí ẹ àràfẹ́ sọ yọ̀dí ẹ. Ah, Saheed Shittu, ẹran bàǹtàbàǹtà, àwọn àǹfà ojú wọn ti wọ̀ ọ wá ń comment. Aṣẹ́wó oníranù obìnrin, oníranù ni mí. Oní ó máa tẹ̀ mí. Pause and ponder, ológo backward, oníwọ̀n ni pause and ponder. Ìwọ tó ń sọ̀rọ̀ bí yìí ṣì yẹn, ó mọ̀ pé ayé ayé bàbá Ìjẹ̀ṣà ni wọ́n lé ẹ̀kọ́ lórí Facebook. Ológo backward forever. Má wá o, má wá o. Tí n bá kọ̀mù fún ẹ, tí a ta, tí a yẹ sórí tó wà lẹ́yìn sísìn fíìmù ni kò ń ṣe part one, part two. Ó máa long gan, na long thing. You are saying the truth. God bless you, God bless you. Ya Saheed Shittu I like like yọ̀dí. Ẹ wo bí mo ṣe rí, ẹran jàbàtà jàbàtà, ẹran bàǹtàbàǹtà. Ó ní kọ́ máa rún mi. Olórí ibú, olórí ibú Saheed Shittu, ọmọ yẹn ológun òru. Saheed Shittu, ọmọ yẹn oníwàrápá, ọmọ Síkírẹ́ ẹlẹ́jà dídí. Ìyá ẹ̀ Síkírẹ́ gbèsè ló lè kó lókè àárín wá dì bọ́ǹkì ẹ̀. Ó lè dì bọ́ǹkì ẹ̀. Ọmọ yẹn ológun òru o. Saheed Shittu, ọmọ yẹn oníwàrápá, you no see me. Sí ọmọ, sí ọmọ yóò sí à pẹ̀lú nínú short. Ó ti rọ ọmọ sí ọmọ, ọmọ tó gallant sí ọmọ, ọmọ rèé, ọmọ tán. Yorùbá wuyì, ọmọ tán, ọmọlábí, ọmọ rèé. Saheed Bingo, ọmọ ní Yorùbá wuyì lórúkọ mi, ọmọ tán. I get front, I get back, I too fine. No, I get front, I get back, I get sense, I too fine. I am a wife material. Eh? Wife material. Saheed Shittu, 20 years in ìlú òyìnbó tó wà, kí ló rí ṣe? Ó rí kankan gbé ṣe. Saheed Shittu, mò ń bọ̀, mi ò tí ì dé. 20 years ẹ nílùú òyìnbó, ó rí anything gbé ṣe. Ọ̀hún tìgbà tó yẹ fún ẹ ní ilẹ̀, ó wá gbàwé èèyàn. Ali Sangana, àwọn àfẹ́ ẹlẹ́bà, àwọn àfẹ́ ẹlẹ́bà. In as much tí o sọ̀rọ̀ bàbá Aláàfin Ọ̀yọ́, bàbá Aláàfin Ọ̀yọ́ tí o sọ̀rọ̀ ẹ̀, in as much tó sọ̀rọ̀ ẹ̀, tó o pa monetization rẹ, gbogbo èpè tó ṣe fáwọn Yorùbá nation, orí ẹ̀ ló máa lọ. Torí ẹlẹ́bọ ni bàbá Aláàfin Ọ̀yọ́, ẹlẹ́bọ ni wọ́n, ẹlẹ́bọ hánhán ni Aláàfin Ọ̀yọ́. Saheed Bingo, ìgbà tó lọ ṣoògùn lọ́dọ̀ bàbá Aláàfin Ọ̀yọ́, ó lọ bọ Ògún ni.
Ẹ wo ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé wọn, yẹ kó máa tàn yín. Saheed Bingo àti olóyè Sunday Igboho, wọ́n jọ lọ sọ́dọ̀ bàbá Aláàfin Ọ̀yọ́ ni. Ògún ló lọ bọ, Saheed lọ bọ Ògún lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Mo máa post picture wọn fún ẹ̀yin tẹ́ bá ti rí tẹ́tẹ́lẹ̀. Congratulations. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí ibi tí bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ̀yin tẹ́ bá ti rí picture yẹn tẹ́lẹ̀, olóyè Sunday Igboho dúró báyìí, Saheed Shittu dúró báyìí, bàbá Aláàfin Ọ̀yọ́ náà dúró. Ilé tí wọ́n kẹ́yìn sí yẹn, ilé kíni? Wọ́n ti gbá yín o. Ẹ̀yin wèrè tó ń tàn yín, ẹ máa ṣe oògùn, wọ́n ti gbá yín o. Saheed Shittu lọ bọ Ògún ni. Saheed Shittu ó lọ bọ Ògún, Ògún ló lọ bọ lọ́dọ̀ bàbá Aláàfin Ọ̀yọ́. Ilé tó ti jáde yẹn, kí ló dé tí wọ́n ya fọ́tò yẹn? Wọn ò ya nínú ààfin. Ẹ jára yín, ẹ máa sùn, ẹ jí, ẹ máa sùn. Kí ló dé tí wọn ò ya fọ́tò yẹn nínú ààfin Aláàfin Ọ̀yọ́? Kí ló dé tí wọn ò ya fọ́tò yẹn nínú pálọ̀ Aláàfin Ọ̀yọ́? Nígbà tí wọ́n bọ Ògún tán, Saheed bọ orí, ó tún bọ Ògún. Nígbà tí wọ́n bọ Ògún tán, tí wọ́n jáde ni wọ́n ya picture yẹn. God bless you. Ẹ̀ ń tẹ́sí rí, God bless you. Àwọn náà ti bá mi ń kọ́ síbẹ̀. Lẹ́yìn tó bọ Ògún tán ni wọ́n ya fọ́tò yẹn. Ilé yẹn, ilé Ògún ni. Ẹni tó bá jẹ́ ọmọ Ọ̀yọ́, ẹ bá Saheed Shittu gbé fọ́tò mi jáde, fọ́tò ọkọ mi, fọ́tò àwọn ọmọ mi, fọ́tò anybody, gbé jáde. Wàláì mi ní strike ẹ. Ọlọ́run, ó máa long thing. Wàláì, ó máa gùn gan. Obìnrin ni mí, máa ta má bẹ́ẹ̀ ta ajé. God bless you. Bàbá mọ́ gbà, bàbá mọ́ gbà. Àwọn tó jẹ́ ọmọ Ọ̀yọ́ ni wọ́n ti kọ́ síbẹ̀ yìí. Bàbá mọ́ gbà. Saheed lọ bọ̀ Ògún ni ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́. Ó bọrí. Tó bá tún wá, tó bá dẹ́ ẹ lójú, bó ṣe ń bá mi sọ̀rọ̀, lọ sórí Google, kó lọ fọ́tò Saheed àti bàbá Aláàfin Ọ̀yọ́ àtọ́lé Sunday Igboho, kó wá wo ilé tó ti jáde yẹn. Ilé tó ti ń bọ Ògún nìyẹn. Saheed Shittu kò bọ Ògún kékeré o, kò fọ́ mi bọ̀gún o. Ẹni ká máa ṣe Ògún o, ẹ kìrì sí yù. Olórí ibú kan lórí iṣẹ́ Saheed Shittu, olórí ibú, ó ní Sunday Igboho olóyè ó máa long o. Wàláì, ó máa long. Ó tí Saheed Shittu sọ yẹn, tó bá yẹ pé òótọ́ ni, ó máa long gan, ó máa long. Wàláì, ó kọ síbẹ̀. Saheed Shittu, Saheed Shittu ń tàn yín. Ẹ má ṣe oògùn. Saheed Shittu ò bọ Ògún ₦1. Saheed Shittu kò bọ Ògún 1 1 naira, kò bọ Ògún sísì sísì, kò bọ Ògún pẹ̀lú omi lásán. Ògún tó ti mú ẹ̀jẹ̀, Ògún tó ti gbó àgbàlagbà, Ògún tí Aláàfin Ọ̀yọ́ bá bọ fún yàn, Ògún tí irú Aláàfin Ọ̀yọ́ bá bọ fún yàn, ẹ mọ̀ pé Ògún ńlá ni, Ògún ńlá ńlá ni Saheed Shittu lọ bọ̀. Saheed, mo ń bọ̀ ní mi tí ì dé. Wàláì, ìyá ẹ̀ Síkírá, mo ń bọ̀ ní mi. Ìyá ẹ̀ Saheed Shittu, ìyá ẹ̀ ni mo sọ, mo ń bọ̀, mi ò tí ì dé. Ẹ bí Saheed Shittu pé kí ni wọ́n ẹ wọlé yẹn, máa post ẹ̀ fún yẹn, máa rí. Ẹ má bọ̀ gún o, wọ́n ti dé. Ẹ má bọ̀ gún o, ẹ má bẹ̀ṣù, mo ń bọ̀. Ẹ ṣe wàhálà, mo láìka àmì ẹ̀bọ̀, àmì ẹ̀bọ̀. Ó ní oníṣẹ́ mo lè búra, kò ní ìdí búra. Ó ní Saheed Shittu ni. Ó ní àwọn kíní ẹ̀, I will post it for you. Go, ó ní máa bá ẹ post, máa bá yín post ẹ̀. Wọ́n ní Sunday Igboho alábòsí ni. Ó ní I will post it. Wọ́n ní Sunday Igboho ló ń dájà lẹ́ láàrin mi Saheed Shittu. Wọ́n ní Sunday Igboho ló polè wájà, ló ń polóko wá mu láyé. Aláìmí tí believe, èmi ò tí believe. Aláìbò ṣì ń ṣe ti Sunday Igboho. Òòṣà Ìgbòho, òòṣà àwọn aládìkún, òòṣà, I love you. O ò lè dárí èmi àti Sunday Igboho rú. Politician, ẹ ti lòye onítìrí, kò wọ́ọ̀kì mọ́. Wọ́n fẹ́ fọlẹ́yìn Sunday Igboho lẹ̀, ó fẹ́ kínní Sunday Igboho wàá ṣe kínní kan, ó fẹ́ kí n bú Sunday Igboho mi níbu. Wọ́n ti bó káàdì, wọ́n ti bó káàdì. Àwọn Mr Yaya ti bó káàdì. Ọlọ́mọ ẹ̀kẹ́ pa Saheed Shittu. Mr Yaya, ọlọ́mọ ẹ̀kẹ́ pa Saheed Shittu. Bóyá ṣáà ń bó káàdì lọ ni. Ó fẹ́ kí n bú Sunday Igboho mi níbu, mi níbu. Kò bá jẹ́ pé òun ló ń ṣe, kódà pé Sunday Igboho ló ń sọ fún mi, ló ń sọ nǹkan fún mi, ló ń sọ mí fún wọn náà. Ah, màá rò Mr Yaya ṣàṣẹ ń bó káàdì lọ́n tí wọ́n ni ẹ ní ṣe àgbákò. Kó Pé Sunday kílà kiri kò play voice Sunday Igboho níbi tó ti ń sọ aburú fún ẹ nípa mi, mi ò ní bu. O fẹ́ gbọ́ Saheed, mi ò ní bu. Game lẹ fẹ́ play. Ẹ fẹ́ gbé Sunday Igboho kọlu Yorùbá Nation. Mr. Yaya, ó yá, máa lọ sókè. Ẹ fẹ́ gbé Yorùbá Nation kọlu Sunday Igboho, kíjà wa ṣẹlẹ̀. You are good in divide and rule, and ó lè work pẹ̀lú àwọn tó kù o. Lọ́dọ̀ tèmi, kò lè work. The same thing tẹ́ ẹ ṣe pẹ̀lú Tẹ́ni Ọmọlógo nìyẹn, tẹ́ ẹ lo divide and rule. Sunday Igboho ló sọ, òun náà bọ́ta ní Sunday Igboho ló sọ pé kinní kan, Sunday Igboho ló sọ pé kinní kan fẹ́ nìkan, tẹ́ fi kó bá Tẹ́ni Ọmọlógo nìyẹn. Ṣé ní péjì bá wuyì tó ń wo yìí, mo fi jẹ́ mo wá sáyé, mo fi búra fún ẹ, ọmọ ológo lèmi. Péjì bá wuyì tó ń lò yìí, tó ń wo yìí, tí n bá sọ Yorùbá Nation mọ́ lórí ẹ̀, anything tí n bá sọ lórí ẹ̀, people will go with me. Gbà tí máa ń sọ̀rọ̀ máa ní Islam kíní kan kíní alájà sàlámà lẹ́kùn o. As I'm converting sí ẹlẹ́bọ, thousands of people are converting with me. I am loved. Saheed Shittu, lọ bí àwọn tó ń bọ Ògún fún ẹ, lọ bèrè lọ́wọ́ wọn. Wọ́n á sọ fún ẹ pé ọba má débẹ̀ yẹn, ẹ̀yin ijó Elédùmarè ni mí. I am loved. Tí n bá gbé ìgbẹ́ kalẹ̀, àwọn èèyàn máa rà. Tí n bá gbé ìgbẹ́ kalẹ̀, àwọn èèyàn máa rà. I am loved. Please, all these things máa post here, and I will put it on the máa put as comment section at kini. Don't believe all these things. Àwọn nǹkan tí mo fẹ́ post yìí, Ọlọ́run ṣe, ẹ lọ confirm lórí ẹ̀. Don't believe all these things Saheed Shittu and his mumus tí wọ́n ń kọ nípa olóyè Sunday Igboho. Ẹ má believe ẹ. Wọ́n fẹ́ kí Sunday Igboho àti Yorùbá Nation ká kọlura wa ni. Ẹ mọ̀ nǹkan tí kí ló kọ ọ̀bọ yìí, ẹ̀hún Kọ́lé Toṣó, àbí kí ló porúkọ rẹ̀, tí Kọ́lé Toṣó ṣe tó mú àárín ọkọ àtìyàwó tó dà wọ́n pọ̀, ó ní Saheed Shittu fẹ́ ṣe. Saheed Shittu fẹ́ gbé àwa àti Sunday Igboho kọlura wa ni. Ẹ jọ̀ọ́, I am begging, I am pleading on behalf of Májàsọ́lá Ìgbòho Òòṣà. Mo ń bẹ̀ yín, ẹ̀yin èèyàn, mo ń kúnlẹ̀, mo ń bẹ̀ yín. Gbogbo ẹ̀ comment section yẹn, àwọn tèmi post ẹ̀ sí mi. Àwọn èèyàn náà ló ń bí àwọn bú Saheed. Ẹ má bú Saheed Shittu, ẹ filẹ̀, iṣẹ́ ti já. Àwọn ọ̀rọ̀ àwa ti jáṣẹ́ ẹ̀, orí títì làwa wà, àwa ti já iṣẹ́ ẹ̀. Saheed Shittu, ó fẹ́ da olóyè Sunday Igboho àtàwa pọ̀ ni. Ó lè dá Sunday Igboho àtẹlòmíì pọ̀, but I am begging you, please. Gbogbo ẹ̀ta ló page Saheed Shittu lẹ́nìí tí ẹ̀ ń wo kinní yẹn, tí ẹ̀ tó ń dùn yín, tó ń dùn yín, àwọn page ẹ̀ tó kù tó fi ń comment, tí wọ́n fi ń sọ wípé Sunday Igboho olóko, I will post everything for you o. Olóko lè wá jà, olóko lóko wá sọ, Sunday Igboho ló sọ báyìí, olóde tún sọ. Sunday Igboho sọ fẹ́mi was just pleading. Òun fẹ́rẹ̀ náà tún fẹ́ nu ẹ pé ọ̀sọ̀rọ̀ sọ́bọ̀tò ni ó máa ń sọ̀rọ̀ jù. Mr. Yaya, Mr. Yaya Àkànbí, ẹ ṣáà ń bó káàdì lọ ni, ẹ ní ṣàgbákò bàbá mi, inú yín á dùn, ara yín á yá. I am pleading on behalf of Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà. Gbogbo ẹni tẹ́ wà ní comment section Saheed Shittu tẹ́ ń bínú lẹ́nu, àtẹ̀yin tẹ́ ẹ comment, àtẹ̀yin tẹ́ ẹ comment, I am still pleading. Tó bá ní ọ̀rẹ́ ẹ̀ ṣe nǹkan 1,000 tí kò dáa, bàbá mi, bàbá alálùbáríkà ni, òun ló fi kọ́ mi. Ó ní o lè, tí ọ̀rẹ́ bá ṣe nǹkan tí ò dáa fún ẹ, ó ní o lè wá nǹkan ẹyọ kan báyìí níjọ́ tẹ́ ti wà láyé pé ṣé ẹni yẹn, ṣé kò ṣe nǹkan tó dáa rárá rí? Even if Saheed Shittu is saying Sunday Igboho ló po lè wá jà, ló po lóko wá aṣọ, Sunday Igboho ló ń sọ báyìí fóun, ló ń sọ báyìí fún Yorùbá Wuyì, I Yorùbá Wuyì, láti inú ọkàn mi, I am pleading, mò ń bẹ̀ yín ni, because mo pé many of you, mo ti ẹni tó pè mí. I told somebody lára àwọn tí wọ́n jẹ́ àgbà tó wọ́n yẹ mọ̀ padà, lára tó jẹ́ àgbàgbà Yorùbá Nation. I told a lady, ìyá mi, tẹ́ bá ń wo show yẹn, lè máa padà wo, because I will send it to you. I told a lady pé somebody called me and they were trying to initiate me. Saheed Shittu, ó ń kọ́ lọ́lọ́run ni, ẹ̀yin ijó Elédùmarè ni mí. Ọ̀rọ̀ tó o ṣẹ̀ṣẹ̀ wá sọ lẹ́nìí, ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ wá sọ lẹ́nìí, mo ti sọ fún ẹnìkan. Madam, ẹ má bínú, I will mention your name. Mo sọ fún Madam Ṣọlá kò gbọdọ̀ kú. Ẹ̀yin tẹ́ bá ń ṣe Yorùbá Nation, ẹ máa mọ ẹni tí mò ń sọ yìí. Ẹ bá mi kí Madam kò gbọdọ̀ kú. Èèyàn ńlá ńlá, obìnrin takuntakun nínú Yorùbá Nation ni. 3 days ago we spoke together and I said somebody called me.
Wọ́n ní show tí mo ṣe láti yẹn pé kí n lọ tún wò. Nígbà tí mo ní olóyè Sunday Igboho náà ló ń pè, wọ́n ẹni yẹn sọ fún mi pé ṣebí time yẹn ní Saheed Shittu wá pè wọlé. Ẹ tẹ́ bá wo show yẹn, ẹ lọ wò dáadáa. Ó wá ń sọ pé ẹ Yorùbá Wuyì, ẹ fún Sunday Igboho, madam kò gbọdọ̀ kú. I told you now. Saheed Shittu tún ti sọ lẹ́nìí. Àní tí n bá sọ fún yín, ẹ̀yin tẹ́ ń follow me, this is the temple of the truth. Òótọ́ ọ̀rọ̀ ibi yìí nìkan lẹ ti máa gbọ́. Yorùbá Wuyì nìkan ló máa sọ òótọ́ ọ̀rọ̀ fún yín. I told madam to gbọdọ̀ kú 3 days ago wípé bí ṣe drop phone balẹ̀ nìyẹn pè mí pé, "Yorùbá Wuyì, Yorùbá Wuyì, ẹ wo ẹ pé Sunday Igboho ń ṣàbòsí yín." Mo ní, "Sunday Igboho ń ṣàbòsí mi báwo?" I was just shocked. Ó ní ẹ lọ wo show yẹn tẹ́ ṣe gbàtẹ́ tí Saheed tẹ́ sọ pé à olóyè náà ló ń pè yín, olóyè mi ní gbé call yín, not knowing pé bàbá Èkìtì ni wọ́n lo náà lo kí ni Sunday Igboho náà lo picture Sunday Igboho, because I was upset. I have his number with me, I save his number, but I was upset. Mo kàn ní picture mi náà, olóyè náà ló ń pè yín, ìfẹ́ gbé kí ni olóyè. Ó ní ẹ lọ wò dáadáa, madam kò gbọdọ̀ kú, ẹ máa wo show yìí o. Ẹni bá dẹ̀ jẹ́ Yorùbá Nation, kọ́ǹkì Yorùbá Nation, ẹ lọ bí madam kò gbọdọ̀ kú. Ẹ ní èmi Yorùbá Wuyì parọ́ mọ́ wọn. Ẹ ní èmi Yorùbá Wuyì sọ fún wọn wípé mo ti sọ fún wọn láti jẹta. Ẹni yẹn pè mí ní kí lọ túnṣe yẹn wò. Ó ignite, ó sì pé mo máa ń bínú, ó wá ń try láti máa ignite anger nínú mi against olóyè Sunday Igboho pé ah, Sunday Igboho olóńdà yẹn àti Saheed Shittu pọ̀, olóńṣe báyìí. Ẹ lọ wo show yẹn. Ẹ̀yin òkú pàtí tí ẹ sọ̀rọ̀ yẹn ní Saheed Shittu pè wọlé. Ó wá ní, "Hello, ṣe bẹ́ẹ̀ ní olóyè Sunday Igboho pè yín nísìn?" Ó ní báwo lẹ́nu yẹn ṣe mọ̀ pé Sunday Igboho kọ́ ló pè yín? Mo lè mọ̀ pé Sunday Igboho kọ́ ló pè mí ọ̀tùpá tí mo wojú show tí mo wo kí mọ́dà bàbá Èkìtì ni. Mo lè mọ̀ pé Sunday Igboho kọ́ ló pè yín. Ó ní ẹ wà careful o, ẹ wà, ẹ ṣọ́ra fún Sunday Igboho o. Ẹnìyẹn wá ṣà ń sọ̀rọ̀ yẹn. Ah, mo kàn wá ń rẹ́rìn. Mo ní ẹ̀, mo ní Sunday, mo ní à tó lóye bá ń sọ̀rọ̀, olóyè kan ń sọ̀rọ̀ tí wọ́n ni. Mo ní bólóyè ṣe rí ni olóyè ṣe máa ń sọ̀rọ̀. Olóyè is just èèyàn tó kọ́ máa wà free minded ni. Ẹni yẹn ó ṣàn try. Tó bá yẹ kó pè mí ni pé Yorùbá wù, tó bá yẹ kó sọ̀rọ̀ yẹn, ó kàn ní Yorùbá Wuyì, ẹ ṣe báyìí o, ẹ ṣe báyìí o, mi bá believe ẹ díẹ̀. Èmi tó bá ń bá mi sọ̀rọ̀ lórí phone, àbárí one on one, àbí mò ń ka comment yẹn, mo máa wo body language without seeing you. Àwọn Nàìjíríà náà waste talent mi. Láì rí ẹ, I can see what you mean. Bẹ́ẹ̀ ni ẹ ṣe ń bá mi sọ̀rọ̀, I can read what she meant. She is just trying to ignite my anger against Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ lọ wo show yẹn. Ìgbà yẹn sẹ́jú wá pè wọlé, ó ní Sunday Igboho, ìgbà yẹn Sunday Igboho ló pè yín ipe definitely bẹ́ẹ̀ yẹn ń ṣe show yẹn lọ́wọ́, Sunday Igboho ń bá Saheed Shittu sọ̀rọ̀, Sunday Igboho ń sọ ohun tí ò dá nípa yín fún Saheed Shittu lọ́wọ́. How did Sunday Igboho, Saheed Shittu mọ̀ pé Sunday Igboho kọ́ ló pè yín? Mo wá rí i pé Yorùbáwùyí, I am a very talented person. Mo ṣáà ṣàwàdà pẹ̀lú ẹ̀. Mo ní à, àmọ́ àwàdà yẹn ò tẹ́ lọ́rùn bí kí n ṣe àfojúdi sí olóyè Sunday Igboho. Tó wá tó ń pressurize mi, ó fẹ́ kínú bí mi, ṣùgbọ́n lọ́ọ̀ máa ń kọ́ mi mọ̀ ọ́ ṣe. Mo á ní ẹ má worry, Sunday Igboho, show tí mo ṣe lánàá òun kọ́ ni mo fẹ́ ṣe. Mo ní ẹ má worry, ṣé Sunday Igboho máa bọ́ta fún nísìn. Tí n bá dẹ̀ bọ́ta fún, tó bá di ní ọ̀la, máa bọ́ta fún, máa hà lákẹ́. Ó ní ẹ kó fún gan ni o. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ẹni tó bá jẹ́ Yorùbá Nation, tẹ́ jẹ́ kọ́ǹkì Yorùbá Nation, ẹ olóyè Sunday Igboho, wọ́n máa kọ́ tí sóyìí fún yín. Ẹ pé kò gbọdọ̀ kú. Ẹni Yorùbá wí pé mo ti sọ fún mo. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, ẹ má worry, Sunday Igboho á jẹ wọ̀tọ̀wọ̀tọ̀ lọ́rọ̀ mi, máa kó fún. Ah, gbà tí mo wá sọ bẹ́ẹ̀, inú ẹ̀ wá dùn, inú ẹ̀ dùn, ara ẹ̀ yá. Ó ní ẹ kó fún òun ló ń dàrin yín rú. Bó ṣe drop call ìjọ kejì ló lé ní madam kò gbọdọ̀ kú. Alọ́wọ́ àjọsọ, àwa sọ̀rọ̀, tá sọ̀rọ̀, mo wá ọ̀rọ̀ tí mo sọ fún yìí, mo wá sọ fún madam kò gbọdọ̀ kú. Mo ní somebody called me and ó sọ bye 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 bye, wípé tó bá tiẹ̀ máa wá rí bẹ́ẹ̀, wọn kì í tójú ọ̀gbẹ̀rì dá fánù, awo ò gbọdọ̀ tójú ọ̀gbẹ̀rì dá ifá nù. Tí bá ń ṣe báyìí, tí mo sacrifice everything fún olóyè Sunday Igboho, tó bá wá dẹ̀yìn, tó bá dà mí, kì í ṣọ̀rọ̀ orí Facebook. Tí bá fi taratara ta gbogbo everything mi tí mo fi ń jà fún olóyè Sunday Igboho, àbí ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ Sunday Igboho ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ pé mo jà fún Sunday Igboho. Kódà àwọn mọ̀lẹ́bí mi mọ̀ wípé I am talking on behalf of olóyè Sunday Igboho. Àwọn family mi gan máa ti pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọbìnrin yìí, Sunday Igboho níyàwó, Sunday Igboho ní ọmọ tiẹ̀ o. Mo ní Sunday Igboho bá lè fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ Láti jáde fún wa, èmi náà dúró láti sọ̀rọ̀ dáadáa nípa ẹ̀. Tí bá wá ń ṣe báyìí fún Sunday Igboho, tí bá wá ń ṣe báyìí fún Sunday Igboho, tó bá wá ń dà mí lẹ́yìn, kò ń sọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì. Ọmọ ọ̀dọ̀ àgbàlagbà lèmi. Inú Saheed Shittu, inú tó gba ọmọ, ó máa gba ọ̀rọ̀. Inú tó gba odidi ọmọ, odidi ọmọ tó gba odidi ọmọ, ó máa gba ọ̀rọ̀. You see, those are the main reasons tí ọkọ mi like mi. Ó mọ̀ pé gbogbo ọ̀rọ̀ kọ́ lèmi máa ń sọ. Gbogbo ọ̀rọ̀ ló lésì, gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń fèsì sí. Tí alábòsí bá wá rojọ́ èèyàn kan fún mi, tí n bá rí bó ṣe ń ṣe, mo mọ bí mo ṣe lè alábòsí yẹn, mo mọ bí mo ṣe lè kọ́ǹkà ẹ̀ sí kọ́nà tí màá tẹ̀ fún un. Bẹ́ẹ̀ màá jẹ́ kó ní witness, màá jẹ́ kí ó ṣe kí ni, kó ní witness. Witness ọ̀rọ̀ tí Saheed Shittu sọ lẹ́nìí àtàwọn kan tí wọ́n comment ní show ẹ̀, tẹ́ àwọn tó ń fẹ́ àwọn page ẹ̀ comment, màá post ẹ̀. Witness yẹn ni ìyá kò gbọdọ̀ kú. I have explained this to her. If Sunday Igboho is trying to betray me behind fún Saheed Shittu or fún anybody, kò ń sọ̀rọ̀ orí íńtánẹ́ẹ̀tì. Àwọn ò lágbára o, a lóògùn o, a mọ̀yán, ṣùgbọ́n a ní orí. Mo ní orí lọ́wọ́ sitin ògùn alájẹ́ ń gbọ́. Mo ní orí lọ́wọ́ torí mi dẹ̀ kí n gba àbọ̀dè fún mi. Orí mi máa ń jà. Mo ní orí. Ọlọ́run kẹ́ mi. Elédùmarè ló wà lọ́wọ́, wà lára mi. Ara àwọn ẹyinjú Elédùmarè tí Ọlọ́run ò kí fẹ́ kí anybody tamper ní mí. Saheed Shittu tó ti ń bú gbogbo àwọn èèyàn tó tẹ́ báyìí rí, ikú sọ pé òun ò tẹ́rí àgbà tóun dókè mẹ̀sí tí wọ́n pè òun lé gbọ́n. Jẹ́ Saheed Shittu ti ń bú àwọn èèyàn, ṣé Saheed Shittu tó tẹ́ báyìí rí? Kò tẹ́ báyìí rí. Lọ́tọ̀ ti ta sí mi ni mo mọ̀ pé tiẹ̀ máa yẹ. Nothing you will tell me about Sunday Igboho. Nothing. If Sunday Igboho like, let him go behind me and be saying anything. Yorùbá Wuyì ni mò ń jẹ́. Ọmọ àgbàlagbà ni mí. Àwọn àgbàlagbà náà tọ́ mi dàgbà. Wọ́n jẹ́ kó yé mi pé gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ la máa ń fèsì sí. Tẹ́ bá pé mo bá ẹnìkan jà, ẹ lọ wò ó, mo ti fún like 8 1 year tó ti ń ṣe orí burúkú bọ̀ tí mi ò fèsì. Kí n tó bá ẹ jà, màá fún ẹ ní time dórí gẹ́gẹ́. I will give Olóyè Sunday Igboho time, long time. Màá fi lẹ̀ kó ṣe anything if tó bá jẹ́ òótọ́, because nísìn èmi ò gbà pé òótọ́ ni o. Nísìn tó lóye Sunday Igboho wà ní ọwọ́ lọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Kẹ́ send voice Olóyè Sunday Igboho sí mi, kó má jẹ́ pé comment nìkan. Kẹ́ send voice ẹ̀ sí mi wípé báyìí ló sọ nípa mi, kí n gbọ́ ohun yẹn pé ohun Sunday Igboho ni. Kó ní Yorùbá wí yẹn ó lè ní, Yorùbá wí yẹn aṣẹ́wó ni, Yorùbá wí yẹn mo ti bá sùn lọ́wọ́ yìí. Wọ́n ti gé etí mi lọ. Saheed Bingo, wọ́n ti gé etí mi lọ, mi ò gbọ́ nǹkan kan. Gbogbo ohun tí mo gbọ́ báyìí, Sunday Igboho ni. Saheed Bingo, Saheed Bingo, Saheed Bingo, Saheed Bingo, ẹ ọbẹ̀ làwọ̀ Yorùbá wí ọbẹ̀. Saheed Bingo, gbogbo ohun tí mo gbọ́ sí, Sunday Igboho ni. Torí ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ló wà. Sunday Igboho, ọwọ́ ọlọ́wọ́ kò sí lọ́wọ́ rẹ̀. So wọ́n ti gé etí mi lọ, àti gbogbo olólùfẹ́ mi tí wọ́n nífẹ̀ẹ́ òótọ́ ọ̀rọ̀, wọ́n ti gé etí wa lọ. Nothing, nothing. Ẹ sọ fún mi pé Sunday Igboho ló bá ya mi ló dìsọ́ ìyá mi. Mi ò gbọ́, etí mi wọ́n ti gé lọ. Ìgbọ́ bàbá bàbá yín mà, bàbá bàbá yín mà tó. There's nothing like 99% loyalty. If you are 99% loyalty to somebody, oh, loyal. Nígboro lóríta ayé níta yẹn dúró sí. If you want to be loyal, you will be 100% loyal. There's nothing like 99% loyalty. I will never be 99.99% loyal to Sunday Igboho or Yoruba Nation or my people. Ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀yin Yorùbá nílé lóko, general gbogbo Yorùbá, Yorùbá Wuyì ni mo ń jẹ́. I gallant day. I am 100% loyal to you guys. Mo dúró tán, 100% loyalty ni mo ní fún ẹ̀yin tèmi. Saheed Shittu, you say you are loyal to Olóyè Sunday Igboho. Nígbà tí wọ́n mú Sunday Igboho sórí àtẹ, tí wọ́n ń bẹ, tí wọ́n ń ṣa, tí wọ́n ń ge, tí wọ́n ń kún, you were nowhere to be found. Ó wá ku ọ̀la tí Sunday Igboho máa dé, ó wá ní olóyà Sunday, bàbá mi, mo lóyà o. Sunday Igboho, ẹ pa monetization. Ọmọ àwọn ojú ti gbé Colorado, àfọ̀ ní Colorado, ẹ pa monetization.
Pa monetization. Ah, ní pa monetization, wàá yàgbẹ́ hajj. Ó kí ló gbọ́? Ó máa ṣú hajj. Ah, ní pa monetization. A máa tán monetization. Ọmọ alájẹ làwọn, ọmọ ọlọ́rọ̀ ni wá. A máa pa owó. Sunday Igboho ti di ṣẹ́ṣẹ́ fún. Gbogbo ara ní ṣẹ́ṣẹ́ fún máa fi ń ṣe ajé. Sunday Igboho ti di ṣẹ́ṣẹ́ fún. Gbogbo ara ní ṣẹ́ṣẹ́ fún máa fi ń ṣe ajé. Tọ̀tún tòsì ẹyẹlé máa fi ń kó ire wọlé. Sunday Igboho ti di ẹyẹlé. Ẹni igi tí ò bá ní èso, ayé ò kì í sọ̀kòlù. Sunday Igboho ní èso, ó ní ògo la ṣe ń plug lára ẹ̀. A máa sọ̀rọ̀ Sunday Igboho, a máa tan monetization. Àgúnmu òwò ní Sunday Igboho, ó já rọra jẹ olórí ibú pàtó ń bàbá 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 kí lórúkọ ẹ̀, Aláàfin Ọ̀yọ́ tó pa monetization. Àfáà Muyideen nígbà tó ń bu tó pa monetization. Gbàtọ́ ẹ bá bá mi kọ́ àwọn àfáà yẹn síbẹ̀. Àfáà àlì, kí lórúkọ wọn, àwọn àfáà, àwọn ẹ̀fẹ́ ẹlẹ́bọ, ẹ bá mi máa kọ́ orúkọ àwọn àfáà yẹn síbẹ̀. Nígbà tó ń bú àwọn àfáà yẹn, tó o pa monetization yẹn, ó pa, ó pa. Àwọn ò kí ń ṣe mọ̀gán, àwọn ò kí ń ṣe mùmú. Àwọn alì ṣùṣù, alì mọ̀ngàn, alì dìdìrìn tí wọ́n ń tẹ̀lé ẹ, àwọn ní mùmú tẹ brainwash. Tó bá lè bú àwọn àfáà yẹn tó pa monetization yẹn, àwa náà máa fi Sunday Igboho gbowó lórí íńtánẹ́ẹ̀tì. Àdìsá sọ̀rọ̀ bàbá mi o, 100% loyalty o. Wọ́n ti ń ju everything sí mi. Ajé mo dẹ̀ screenshot ẹ̀ ogun. Bàbá sọ̀rọ̀ o, mi ò kó jẹ ogun gbọ́. 100% loyalty sí èèyàn mo yọ tí n bá bọ́ta lẹ́nìí. I want to ask you something. Yorùbá wuyì, tí n bá bọ́ta ní èní, ìmáàmù Ọ̀fà, ó bú ìmáàmù Ọ̀fà. God bless ẹ bàbá ikọ́ sí ìmáàmù Ọ̀fà. Pé tó ń bú ìmáàmù Ọ̀fà, ó tán monetization ẹ̀ kalẹ̀ ni. Ẹ bá mi kọ́ síbẹ̀ o, àwọn àfáà yẹn, àfáà Muyideen Bello, akéwùgbà gold tó ń pè ní akéwùjẹlẹ́dẹ̀, akéwùjẹlẹ́dẹ̀, ó pa monetization ẹ̀. Àwa náà ò ní pa monetization wa lórí cyberspace. Saheed Shittu tiẹ̀ bóyá máa ṣe nì ayé ẹ̀ á ní kélé mọ́ mi lọ́wọ́. Bàbá bàbá, ẹ jẹ́ mú fóònù mi, ẹ bá mi kọ́kọ́ àwọn àfáà yẹn síbẹ̀. Jamiu Ajagunwa, Jamiu Ajagunwa, onímàálù tó ń bú gbogbo wọn. Kí ló kọ àfáà tó máa ń wé kí ńlá ńlá yẹn? Àmì tó ń bú àwọn àfáà yẹn, ó pa monetization rẹ, àwa náà ò ní pa. Àfáà Sẹ̀mí White pàtó ń bú àfáà Sẹ̀mí ọba àlọ́rí, olórí ibú bú ọba àlọ́rí, ó wá lóun bẹ̀bẹ̀. Time tó ń bú ọba àlọ́rí yẹn, àwọn àfáà kan, àwa Saheed Shittu, àwa bá àwọn àgbàlagbà rìn. Àfáà Mudiru Mọ́ríkàsì tó ń bú Mudiru Mọ́ríkàsì, tó ń bú bàbá Sheikh Adam, Mudiru Mọ́ríkàsì, Shehu Adam, tó ń bú Shehu Adam, tó ń bú Shehu Kamolideen Aladabi, àwọn Samsidin, àwọn Mọ̀ríkàsí, tó ń bú Àlìfùlání, ó pa monetization ẹ̀. Èmi ò sí lára àwọn ọmọ inú mẹ̀, àwọn inú mẹ̀ ló máa sọ yẹn fún. Ó bú ọba àlọrin Làbíbù Lágbàjì, ó bú ní time tó ń bú wọn. Saheed Shittu, mo mọ̀ pé wàá bíbí yìí o. Aláì aláì Saheed Shittu, ó dàbẹ̀ àfa àlàgbà aláì Saheed Shittu, ó dàbẹ̀ ni pé ṣé ti ọba òdùn mi, ara mi ṣe ju Saheed Shittu. As e dey pain you, e dey sweet me. As e dey pain you, ọmọ yìí dey sweet me. But tó ti bú àfa, tó ti bú ọba àlọrin yẹn, àwọn àfa kan wà tó pé wọn gbogbo ayé wọn Islam náà fi ń ṣe, tí wọn ò ń wò ta. Sọ pé ọmọ àfà ni àwa. Time yẹn làwọn àfà kan ti ṣe. Ìgbà yẹn làwa ti mọ̀ pé ayé ẹ̀ máa padà bàjẹ́. Àwọn àfà ń pè mí, inú wọn ń dùn wípé àwọn ọmọbìnrin yìí, Ọlọ́run lù ẹ̀ fún Saheed Ṣetán, Ṣetán Ṣítù, Ọlọ́run lù ẹ̀ fún wa. Àwọn àgbàlagbà àfà, inú wọn ń dùn, wọ́n ń ṣe àdúrà, wọ́n ń pè mí, wọ́n ń ṣe àdúrà. Babalámúnígun ọ̀tọ̀ ń bú babalámúnígun, ó pa monetization ẹ̀. Ẹ pa monetization àní pa ọmọ fún wa stars, ọmọ fún wa stickers. Facebook á sanwó, YouTube á bọ́ káàdì. Àní pa monetization wa. Sunday Igboho bá tún dé, a tún máa tún monetization kalẹ̀. Saheed Shittu, ó try. Ìgbà yẹn ni àwọn àáfàá kan ní Ìlọrin tí wọn kì í rìtà ni wọ́n ti mí ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ilé ayé ẹ̀. Làwọn ti mọ̀ pé ò lè jẹ́ èèyàn mọ́. Gbogbo tó bá ti ara ẹ jáde, a mọ̀ pé wọn ò lè ṣoríire mọ́. Àwọn àáfàá kan ti bínú sọ pé, "Ah, Ọlọ́run, Ẹ wá àwọn Ìlọrin ṣe máa ń gbé ọba wọn. Àwọn èèyàn ní wàláì. Ẹ wá àáfàá Kùtùbí, bí àwọn Ìlọrin ṣe máa ń gbé ọba wọn, ṣéwù ṣéwù. Àwọn Ìlọrin wọ́n dàbí àwọn Benin ni. Ọba àtọ́pàyè iṣẹ́, ọba àtọ́pàyè iṣẹ́. Àwọn Ìlọrin wọn ò fi ọba wọn ṣeré. Ṣéwù ṣé àwọn afátù, àwọn ìyá kan wà tó pé gbogbo ara wọn báyìí wọ́n fi jì fún Ọlọ́run. Wọ́n jẹ́ afátù tí wọ́n jókòó lórí awọ tó pé gbogbo ayé wọn báyìí wọ́n fi jì fún Ọlọ́run. Àwọn ìyá yẹn wọ́n ti ṣe èpèlé ẹ̀. Saheed Shittu ó lè rúyọ ẹ. Mo apologize. Ẹ àwa máa ṣe bí búrẹ́dì tó jò pa. Tó bá ti bú àwọn èèyàn, tó ti wọ́n ṣe monetization, tó ti gbowó lórí íńtánẹ́ẹ̀tì, àwa lọ bẹ̀bẹ̀. Ẹ mo tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa ọba Ìlọrin, ọlọ́mọdé ṣàforíjì fún wa. Ṣé tí tó gbà lọ máa gbà bọ̀? Saheed Bingo, ṣé etí tó gbà lọ ó máa gbà bọ̀? Inú ń bí àwọn ọmọ Ìlọrin, inú ń bí àwọn àfáà Ìlọrin, inú ń bí àwọn obìnrin Ìlọrin, inú ń bí àwọn ọkùnrin Ìlọrin, inú ń bí ọmọdé Ìlọrin, inú ń bí àgbà Ìlọrin. Àwọn tí wọ́n mọ̀, àwọn ajífikálàmù dẹ́mọlẹ́kùn àríṣe kọ́ńtákọ́ńdú nílọrin, inú ń bí wọn. Saheed Bingo, inú ń bí àwọn àfáà, àwọn àfáà mi ìtọ́fọ́ lọ́hùn ànábì tó bá pè wọ́n ni mò ń sìn mọ́sàálá wọ́n àbílà àbì ni ẹ̀ ẹ̀hùn ṣètọ́nà àbílà àbì, àbílà àbì ni ẹ̀. Àwọn àfáà ti gégùn lé ẹ lórí. Wọ́n ti pe ànábì wọn tí wọ́n mọ̀, wọ́n ti pe Ọlọ́run tí wọ́n mọ̀, wọ́n ti fi gégùn lé ẹ lórí. Mo mọ̀ pé wàá jáde jáde, máa tún jáde fún ẹ. Àbílà àbì ni ẹ. Tàbá tí a dà àbílà àbì, tàbá tí a dà àbílà àbì. Ẹ bá kọ tàbá tí a dà Saheed Shittu, tàbá tí a dà Saheed Shittu, tàbá tí a dà alátarodo. Ó ti jẹ́ kí ni Saheed Shittu ó ti jẹ́ stick meat alátàrí pọnmọ aláta, tàbá tí àdá alátarodo. Àwọn èèyàn ti fi wẹ̀ ẹ́. Ó lè máa èpè òkì ń jà lóòjọ́, ó lè máa jà nísìn, àmọ́ tẹ̀ tí wàá ń jà ẹ̀ kò já ẹ́ lòun tó ń jà káàkiri, ó máa jà ẹ́, ó máa. Alájà Kaola, Saheed Shittu, àṣírí ẹ̀ ò lè bò. Ó mọ kan tó dé láṣírí ẹ̀ ò ní bò. Ohun tí ó bá jìn sínú tó lọ lọ́hùn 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 nínú nínú ni wọ́n ń pè ní òbò. Òbò, ohun tó bá jìn, Ọlọ́run ọba fúnra rẹ̀ bò ó, ó daṣọ bò ó. Ohun pọ̀mọ́ tẹ̀ ń wò ń ta yẹn, pọ̀mọ́ tẹ̀ ń wò ń ta yẹn kọ́ ni wọ́n ń pè ní òbò. Ó wà nínú nínú lọ́lọ́lọ́lọ́hùn. Ọlọ́run wá mú àwọn géètì oríṣiríṣi, ó fi sẹ́nu ọ̀nà, ó fi sẹ́nu ọ̀nà. Ẹ máa rí pink, ẹ máa rí oríṣiríṣi. Ọlọ́run fi sẹ́nu ọ̀nà. Àwọn omi tó máa ń jáde yẹn, ara àwọn security tọ́lọ́run fi bo òbò nìyẹn. Àwọn kọ́lọ̀kọ́lọ̀ tẹ máa ń rí yẹn, ara àwọn security tọ́lọ́run fi bo ohun tó ń jẹ́ òbò nìyẹn. Ọlọ́run bo òbò láṣìírí gan. Lẹ́yìn yẹn ló wá gbé German gate. German gate, ó ní àwọn àwọ̀ méjì tẹ́ ń wò yẹn, pọ̀nmọ́ méjì tẹ́ ń wò yẹn, German gate ni. Ọlọ́run fi bàṣírí òbò. Ó wá tún mú àwọn irun ó kó jọ sẹ́gbẹ̀ẹ́. You might think this is funny. This is not funny. Bí Ọlọ́run ṣe ṣe àpọ́nlé ohun tó ń jẹ́ òbò ni mò ń sọ fún yín yẹn. Àwọn irun tó kó síbẹ̀ yẹn, àwọn security guard ni. Ipe ẹ̀ máa dáàbò bò ó. Atẹ́gùn ò gbọ́dọ̀ fẹ́. Atẹ́gùn fẹ́ kó wá wo ibi tó ń jẹ́ òbò lọ, kò ní débẹ̀. Abẹ́ mi, atẹ́gùn fẹ́ sí mi lábẹ́ ló máa sọ. Òjò ò gbọ́dọ̀ rọ̀ kó pa tí ń jẹ́ òbò. Oòrùn ò gbọ́dọ̀ ràn kó pa. Ọba mi òkè ló bàṣírí nǹkan tó ń jẹ́ òbò. Saheed Bingo, Ọlọ́run bò láṣìírí. Lẹ́yìn tí Ọlọ́run bá bò láṣìírí tán, o Alájà Kaola, ẹnu tàdá tí kọ́kọ́ gbọ́ wípé Alájà Kaola ó ṣe báyìí báyìí báyìí, ẹnu tàdá tí kọ́kọ́ gbọ́, Saheed Shittu, ìwọ ló gbé òhò Alájà Kaola wá sí kinní. That is to tell you say àṣírí ẹ̀ ò lè bò tọmọtọmọ. Gbogbo ẹni tẹ̀lé Saheed Bingo, àṣírí yín ò lè bo tó Ọlọ́run bínú sí yín. Even nínú Àlùkùránì, kẹ́ tó pè ní oníṣìnà, a gbọ́dọ̀ rí ẹlẹ́rìí mẹ́rin gedegbe. Ẹ̀yin àfáà tẹ́ bá wà níbi bíi, ẹ máa já mi o. Kó o tó pèèyàn ní oníṣìnà, a gbọ́dọ̀ rí ẹlẹ́rìí mẹ́rin gedegbe tó witness pé wọ́n ń ṣe ṣìnà pẹ̀lú ara wọn. Nínú Àlùkùránì, àkọ́dé tó bá yẹ sọ́yìn dá ẹjọ́ ṣìnà, kí ọkùnrin jáde báyìí kó máa làágùn, kí obìnrin jáde kó rọ́ṣọ mọ́yà, àní ẹ̀ lè dá ẹjọ́ wọn pé oníṣìnà ni wọ́n. Ẹ gbọ́dọ̀ pé wọ́n lóníṣìnà.
Ẹlẹ́rìí mẹ́rin tá a bá rí, wọ́n gbọ́dọ̀ jọ rìn pọ̀ ni. Èmi ò gbọ́dọ̀ rí pé lágbájá tó gbẹ́jà ń ṣe ṣìnà, kí wọ́n lọ pe ẹnìkan wípé wọ́n lọ gbọ́dọ̀ rẹ́lẹ́rìí mẹ́rin o, kí wọ́n lọ pe lè, kí wọ́n lọ pe lè, pé ẹlẹ́rìí mẹ́rin ti pé. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ẹ máa jẹ̀yà níwájú Ọlọ́run according to Quran for calling them oníṣìnà. Ẹ gbọ́dọ̀ jọ rìn pọ̀, kẹ́ ẹ jọ rí wọn wípé wọ́n kọ́lá tó bá daṣọ bora, ẹ lè pè wọ́n lóníṣìnà. Ẹ gbọ́dọ̀ rí okó yẹn tó ń wọnú òbò yẹn báyìí kẹ́ tó lè pè wọ́n ní oníṣìnà. Saheed Bingo, ta ló gbé ìhòòhò? Kí wọ́n náà pè ní òbò obìnrin? Ta ló gbé ìhòòhò Alájà Kaula wá sórí agbàgbé? Saheed Shittu, gbogbo àwọn tí wọ́n ń tẹ̀lé ẹ̀ yẹn ni wọ́n ń forí gba ègún. Ah, Alájà Kaula, ẹ ó ń sọ̀kì ọkùnrin, ó ń sọ̀kì, ó ń sọ̀kì wo. Saheed Shittu, tí n bá gbá ọkọ mi mú, ó máa ń ké yàyò. Àwọn tó ń wò yìí, ó máa ń ké yàyò tí n bá gbá mú. Ọlọ́mọ mọ̀ fún mi ní extra ni, torí iṣẹ́ tí mo fi ń ṣe wàhálà kò mọ níwọ̀n o. Ọlọ́run náà ò gbà wípé kí ọkọ wa gorí wa bí ẹran. Ẹran ló máa ń gun orí obìnrin, ẹranko ló máa ń gun orí obìnrin. A kò máa bò gidigidigidi gbogbogbogbogbogbogbò. Ẹranko ló máa ń ṣe bẹ́ẹ̀. Èèyàn ni wá. Everything is allowed. Bá ọkọ ẹ̀ ṣeré, sọkísọkí, fa nǹkan, lá nǹkan, mú nǹkan, gbé ọkọ ẹ̀ tìràbàyè, gbé ọkọ ẹ̀. Alukurani fọwọ́ sí. Don't be deceived pẹ̀lú àwọn Saheed Shittu yẹn. Wọ́n ń dún aṣẹ́wó. Ìyàwó Saheed Shittu kì í borí. Ó sọ fún mi pé ìyàwó máa ń borí ni. Ẹ̀yin wèrè tẹ̀ǹtẹ̀lé. Ṣé Saheed Shittu sọ fún pé ìyàwó máa ń borí? Ìyàwó ẹ̀ ò kì í borí. Ẹ ṣe bá ẹ má ìkẹ́ni bọ̀dí, ẹ má ìkó fi sínú ìgbèkùn. Ìwọ obìnrin, ó wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ, ó wá lò jab, ó lò ní cup, ó wà nínú ilé pẹ̀lú ọkọ ẹ, tú everything lẹ̀. Gbogbo ẹrù yìí tó mo fẹ́ ṣe show ni mo ṣe kó sínú poly bag. Ẹrù tẹ́ ń wò yìí tó pé mo fẹ́ ṣe show, mo ṣe kó sínú poly bag. It's not allowed kí bàbá kọ́kọ́ mi wà nínú ilé. Alukurani fọwọ́ sí. Ẹ kó ẹrù kúrò ní poly bag, ẹ dà nǹkan sílẹ̀, ẹ fọ́n nǹkan ká, ẹ tú nǹkan lẹ̀. And if you want to wear bra, wá succulent bra. Àwọn bra kan wà tó máa pè ní sọ aṣẹ́wó lèmi o. Ah, ẹ gé mi bí ẹni aṣẹ́wó, aṣẹ́wó ni mi lọ́dọ̀ ọkọ mi. Original aṣẹ́wó ni mi lọ́dọ̀ ọkọ mi. I will not allow you to just come and jump on me. I will tell you, I will ruin you, I will nù ẹ́ fẹ́lẹ́fẹ́lẹ́. I will. Ó lè mi ò ṣe lè fẹ́ ọkùnrin tó bá kéré. Àwọn gànàkú ni tó máa lè ká mi, torí mi náà ń ṣẹran mi ń ṣẹran kékeré. Don't let Saheed Shittu and co put you in ìgbèkùn. Some ẹlẹ́hà are crying under àbí aṣọ. O fẹ́ lọ fẹ́ báyàwó ẹ̀sùn ẹ ẹ náà ní ká ṣàlùwàlá, àní ẹ má ṣàlùwàlá. Àmọ́ èyí tó máa dánmọ́ ọ̀gbẹ́ni. Àìmọye ẹlẹ́hà ló ń sunkún tẹ̀sí fún wọn sínú ìgbèkùn. Ẹlẹ́hà wọn àfà tó tẹ́ tó rún tó sẹ́ngẹ́lẹ́ mẹ́ǹgẹ̀. Ẹ sọ fọ́kọ yín, ẹ tẹ̀mí ẹ̀rún mi. Ó wá gbọ́n Alájà Kaula ó ń sọ̀k. Alájà Kaula gan wọn ò gúdù tó. Ọlọ́run, Alájà Kaula wàláì wọn ò gúdù tó. Mo tó ń fà yẹn, wọn ò gúdù tó. Bóyá tó pa wọn ò dàbí àwọn mi ni. Alájà Kaula ò gúdù tó o. Bóyá wọn mọ Saheed Shittu, àwọn tó bá mọ ọkọ mi ní kàn pé á ṣàlàyé fún ẹ. Also is real. God bless you. Ní kàn pọ̀, á ṣàlàyé fún ẹ. Alájà Kaula ò gúdù tó. Alájà Kaula, àwọn tó ń ṣe báyìí máa yẹ gan kò fi remove kò ara ẹ ò ṣe. Tó bá mú ọ, tó bá gbá microphone mú, àwọn máa kọrin o. We dey kọrin, aago kọrin, ọkọ mi gan parí ó ń gán dún. You dey craze na be you dey whine Jesus, you dey whine Jesus. Ẹ wá mẹ́sì àràbò, ẹ fi ń kó wa lómi ọbẹ̀. Kò sí ní tó jọ. We go run ourselves. Ah, a máa ń rún wa o. Ah, a máa tẹ́ra wa o. Aláà máa gbọ́ra wa, àgbọ́tẹ̀, a máa gbọ́ra, a ní gbọ́ra wa. Kẹ̀ṣẹ́ ń ṣi èrè ni. Ẹ̀yin blogger, ẹ gbé fún fídíò, ẹ jù sórí YouTube yín, ẹ download ẹ, ẹ jù sórí YouTube yín. Ẹ káwọn yẹn gbọ́ pé Saheed Shittu ti tú àṣírí Sunday Igboho. Ẹ fún ní tájì. Aláì, kí ló ń pa yín náà? Àdé sọ̀rọ̀, àwọn èèyàn dẹ̀ rẹ́rìn. Kí sọ̀rọ̀ yìí wá fọ́ nìní. God bless, I love you too. You dey gbádùn this woman. Aṣẹ́wó ni gbogbo yín, aṣẹ́wó. Ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn tàn yín. Ẹ a máa rúnra wa, a máa gbọ́ra wa. Ẹ má jẹ́, don't ever allow Anybody to come and jump on you. Alájà Kaola, mo ṣe jáde nígbà pé Alájà Kaola kò ṣe nǹkan tí kò dáa. Saheed Shittu ó ní Dubai. Alájà Kaola yẹn gan fọ́ọ̀nì, wọ́n máa lọ ń ṣò yàrá wọn. Yàrá mi ní bẹ́ẹ̀dì yẹn ní ibi tí èmi àti ọkọ mi ta ti ń ṣeré yẹn rèé. Bẹ́ẹ̀dì yẹn, Alájà Kaola ó fẹ́ lẹ́nu depression. Àríyànjú Alájà Kaola ó fẹ́ parẹ́. Èmi ò kí ń ṣe Alájà Kaola, kọ́ǹkì lèmi, kọ́ǹkì ò ní mi. Èmi ò ń ṣe Alájà Kaola. The more you come, the stronger I become to me. Èmi ò ń ṣe Alájà Kaola. Ṣé ní ká lọ gbé anything jáde pé ibi tó ti ń dó Yorùbá wuyì lélẹ́yìí o, àlá a máa fi pa kúùsì ni o. Ẹ gbé anything jáde tó ti ń bá sùn ní o, a máa fi pa kúùsì ni o, a máa fi pa ṣáwúyó ni o. Àwa ò lójú tì a nígbà kẹfì wá sínú ìgbèkùn ẹ̀sìn. God bless you. Ó ní aṣẹ́wó woman. God bless you, aṣẹ́wó woman o. Àwa à mẹ́jọ Alájà Kaola, Alájà Kaola, ibi tí mo ti tí mi àtọkùn yẹn ti ń ṣeré ni. Alájà Kaola, wọn ò mèrè ṣe tó. Ọlọ́run, Alájà Kaola ò mèrè ṣe o. Máa mọ ọkọ mi wọn bóyá ga tó yẹn kọ́kọ́ ọkọ mi, wọ́n máa ṣàlàyé fún ẹ, wọ́n máa ṣàlàyé ọkọ mi fún ẹ bóyá ga tó yẹn. Tí bá mu, ó máa dọ̀pálẹ̀ ni o. Adímọ̀ lórí ẹ̀yọ̀ ọkọ mi, adímọ̀ lórí ẹ̀ bóyá ga tó yẹn. Tí bá gbà mú, ó máa dọ̀pálẹ̀, kò ní dọ̀pálẹ̀ kẹta ló ń bá fà á. A máa láyé ní ti láìbù ọ̀rọ̀ àwọn yẹn ni láì sí tù. A máa lá anything liable. Okay, a máa lá anything liable, a máa lá anything. I love you too jàre. Ó pọ̀, ó pọ̀. Orí mi ni ọkọ̀ àjàgbé ejò ni ọkọ mi. Tó bá máa tẹ̀ mí, ọkọ máa mú steering dání. Ọkọ mi, ọkọ máa mú steering dání báyìí ni. Ó ti rí steering, ọ méjì ló máa fi mú steering dání. Ó máa mú Saheed Shittu orí steering, ọ méjì ló máa lò. Àjàgbé ejò ni, ó máa mú dání báyìí ni. Bàbá àwọn àtẹ̀tẹ̀ tún sálẹ̀. E dey craze na bí e dey whine Jesus. Ó pọ̀ fún yàrá àrísì. Saheed Shittu ó máa long sísìn fíìmù ni. Ó ní jẹ́ tán, ò ní wò tán, tún bọ̀ fún ẹ. Ó lọ, ó long o, no long thing o. Saheed Bingo, àwọn àǹfààní wọn ti ń tọ̀ sára. A ní kí n gbélé sábẹ́ aṣọ, kí n daṣọ bo eléyìí. Bàbá ọmọ aláàjì bá di steering báyìí ni. Wetin yéé. Saheed Bingo, aṣẹ́wó woman. Àwọn ọlọ́bẹ̀ làwọn bá sì Yorùbá wuyì. Keep up the good, good work, good work dá. Ó pẹ́ fún yàrá àrísì. Aláàjì ó ní lọ́kì bàjáde. Aláàjì, àwọn tó fún mi star lórí ìsọkúsọ, ẹ tún fún mi star lórí ìsọkúsọ. Bàbá mi Àkànbí, ẹ ṣáà ń da star bò lẹ́ntì ẹ̀yìn ò tí ẹ wojú ṣe. Bàbá ó bá ó ti wá Mercedes Benz tí mò ń lò ń gba yẹn, kí ló kọ ṣé 907 ni? Ó dà pé 907. Bàbá mi àyà iṣẹ́ 907. Steering ẹ̀ bóyá máa ń rí ni. Aláàjì ó máa ọ méjì ló máa fi di steering mo èmi máa kọrin nísàlẹ̀, wọ́n máa kọrin nísàlẹ̀ àtẹ̀tọ̀tù ọ méjì, ọ méjì fẹ́yàn kan. Aláàjì, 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 yé aláàjì Saheed Shittu, Saheed Bingo, aláàjì, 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 play ẹ̀ ní Saheed Bingo, play ẹ̀. Mi ò ní fún ẹ strike, no strike. Ní kí yẹ ní kí ìyàwó ẹ. Saheed Shittu ó máa tọ̀ sára lálẹ́ yìí o. Ah, Saheed Shittu máa dá mi ra lálẹ́. Saheed Bingo, Saheed Bingo, ẹrù wà nílẹ̀. I get front, I get back, I get brain, I too fine, I be white material. 100%. Yorùbá ni yẹ lè pa mí, Yorùbá wuyì pants. Àwọn àfáà yẹn wà bẹ̀rẹ̀, inú ti ń bí wọn. Yóò wọ náà ni. Yorùbá wuyì yẹn yóò wọ náà ni, ẹ jẹ́ ń wọ náà. Ah, you dey call 911, ẹ gbà mí. Aláyè lè pa mí. Ọláwọn ti pé 911, Saheed Bingo 911. Ẹrú wà lẹ̀. Ẹ Kaola, ó wà ńlá, ó wà ńlá abẹ́ ọkùnrin, ó wá ṣe bí ajá, ó wà ńlá. Kaola ò ní lábẹ́, Kaola ò ní lábẹ́. Alájà Kaola máa la, ó máa la abẹ́. Òtún rẹ̀ tèmi ní ètèmi náà tún nípọn, ètèmi tún nípọn, ètèmi bóyá nípọn ni. Ọmọ pọ̀nmọ́ tó bá wà ta, a bá gbá nǹkan mú, a máa rún nǹkan, a máa tẹ̀ nǹkan, a máa fà nǹkan. Saheed Shittu, Mo ń lọ, mo ń bọ̀ yín tèmi. Ẹ enjoy weekend yín. I love you so much. Bye. Saheed Bingo wá tún ti ṣe show, ẹ send ẹ sí mi, ẹ jù sí mi, mo tún ń bọ̀ fún ẹ tí á yẹ. Saheed ọmọ Síkírá, ọmọ Síkírá ẹlẹ́ja díndín, ọmọ yẹn ológun òru, ọwọ́ mi báyìí yẹ, ó ti ń sunkún nu sàárè báyìí. Síkírá ó ti ń sunkún, ó mọ̀ pé mo mọ bá ṣe ń tẹ̀wọ̀n. Síkírá ti ń sunkún nínú ìyá Saheed Shittu, odò fóònù nínú oko aṣẹ́wó lẹ́bí Saheed Shittu. Àjọ tí mo ti ń sọ pé kò lè debunk ẹ, kò ní debunk ẹ. Lẹ́yìn iṣẹ́ yìí sáwá jáde, ó parọ́ mọ́ mi nì, ó parọ́ mọ́ mi nì. Síkírá odò fóònù lábẹ́ sọ. Wàhálà, thank I am blessed, I am blessed o. Ìyá Síkírá, Síkírá ẹlẹ́jà díndín, ẹ̀yin àfa Saheed Shittu ń bú ẹni abẹ́ ẹ sọ pé Yorùbá wuli sọ pé abẹ́ ẹ̀sọ̀ ni wọ́n ti máa ń dó ìyá ẹ̀. Alájẹ ẹlẹ́ran ló máa ń dó ìyá lábẹ́ sọ. Saheed, mo ń lọ, mo ń bọ̀, mi tíì dé agbádùn mi. Olóyè Sunday Igboho, ẹ continue, ẹ continue. If there's anything you are saying behind my back, despite all this, wàhálà mi ò fọ́. Sunday Igboho, wàhálà mi ò fọ́, mi ò ní bọ́tà bú yín. I will not wash my dirty lining in the public. If there's any way tí ẹ bá fi ń bú mi fún Saheed Shittu, ẹ continue. Tó bá yẹ pé lóòótọ́ ni, continue. Bẹ́ẹ̀ tíbi tí mo dé dúró yìí, fún àwọn ìran mi, fún the whole Yorùbá, and for you standing up for Yorùbá people, for Yorùbá race, I am 100% loyal. Sàálẹ̀ o, sàálẹ̀ o, ọ̀rọ̀ méjì fẹ́yàn kan, mo káwọ́ sókè, mo tún jọ ọ̀sẹ̀ mọ́lẹ̀. Bàbá sàálẹ̀. Sunday Igboho, ṣé kó wálẹ̀? Aláì aláì, ṣé kó wálẹ̀? Saheed Shittu, ogún ọmọ ta ni mí. Aláì aláì aláì, ṣé kó wálẹ̀? Ìgbòho ṣà, ṣé kó wálẹ̀? Ìgbòho ṣà, ṣé kó wálẹ̀? Aláì àlóyè àtàlẹ̀ o, bàbá mi, ṣé kó wálẹ̀? Àwọn méjì fẹ́yàn ọ̀kan, mi káwọ́ sókè, mi tún sàálẹ̀. Bàbá, ṣé kó wálẹ̀? Ìgbòho ṣà, nothing wey dem go tell me about you. I no dey fall o. You dey hear my voice, Osha? I no dey fall. Anything wey dem tell you, wey dem tell me about you, aláì bàbá mi ò fọ́. Ajé ògùn gbọ́, ògùn gbọ́. Ṣé ní kọ́ fún mi ní voice message jẹ Osha? Kí ló tẹ̀ ń rẹ́rìn náà, ń sọ̀rọ̀ gidi dẹ̀ ń rẹ́rìn. Ṣé ní kọ́ gbé voice message jẹ wá fún mi, Òòṣà? Ajé ògùn gbọ́, mi ò fọ́. Ọ̀dọ̀ wọn fẹ́ gbọ́. Aláì kó wálẹ̀, àwọn ẹni kó wálẹ̀. Ó ṣe bàbá mi, àwọn èèyàn ẹni kó wálẹ̀. Ó yá, mi ti ká wálẹ̀. Anything they tell me about you nígboro, bí Bible ṣe wà, tí Kùránì wà, tí ìwé Odùfá wà, àwọn ìwé ọmọ ìgboro náà wà nígboro. Nínú ìwé ìgboro ní verse 1, orí kẹta, ẹsẹ̀ kejì àbí ẹsẹ̀ 15 nínú ìwé ìgboro, kò sí nǹkan bẹ̀ tayọ pé bàbá, anybody tó bá ti ń tẹ̀lé, there is nothing like 99.9% loyalty, 100% loyalty ni bàbá. Anything wey dem tell me about you, alaye alaye, you dey hear me? You dey feel me? I am 100% loyal sí ìran mi, ìran Yorùbá, ìran Yorùbá. Wàhálà, 100% loyal ni mo wà fún yín o. Tàálẹ̀ o, ẹ̀yin tèmi, ọ̀pẹ ti wà ní Monday Nàìjíríà, àbí ìbòmí ẹ̀ wà ní Saturday. Tàálẹ̀ o, according to the time, anywhere you are. Alaye wo mi, Yorùbá wí ni mo ń jẹ. Ọmọ orí títì ni mi, mo kàn like Islam ni. Ọmọ ìgboro ni mi, mo kàn like Islam ni. Ìgboro òòṣà, ọmọ aládìkún. Anything wey you like behind Yorùbá Wuyi, dey talk am dey go. Wàhálà, Ọlọ́run ló ní ìdájọ́, Ọlọ́run ló máa dájọ́ yẹn. Òòṣà, anything wey you like, Ọlọ́run máa mú àáfàá ni, kò ní ṣojú ọmọ kéwú. Òòṣà, anything wey you like, dey talk am behind my back. Saheed Shittu ti sọ pé ẹ̀ ń sọ oríṣiríṣi. Then àwọn kìíní mo tún máa post ẹ̀ sáyé, ayé máa rí ipẹ́ ẹ̀ sọ oríṣiríṣi. Ẹ̀yin lẹ́ ń polè wá jà, ẹ̀yin lẹ́ ń polóko wá sọ. Kò sí wàhálà bàbá, I am still 100% loyal. Mi ò ní nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ yín. Ọmọ iṣẹ́ ṣiṣẹ́ ni mí, ọmọ iṣẹ́ iṣẹ́ lọ́kọ mi. You no get wetin you go give me. Wàhálà ajé, wọ́n fẹ́ become one day millionaire, má ti become one day millionaire lórí Yorùbá nation yìí. Wọ́n ti fọ́ oríṣiríṣi lọ wá náà, wọ́n ti gbọ́ oríṣiríṣi jáde. Yorùbá wuya ipẹ́ ẹnu ẹ tọrọ, àwọn ẹ máa ń wù ẹ gan, wọ́n máa ń sọ̀rọ̀, àwọn ayé like ẹ. Ẹ ó yá kọ́, ó yá dá ìfat kànfàsì, wọ́n ní kànfàsì làwọn máa ń pè. Ó yá máa kànfàsì ẹ. Àwọn olówó ọmọ owó pè mí náà, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n ti gbowó pè mí, wọ́n máa fún mi slot, mi náà máa lọ sí Mẹ́ka lọ́dún yìí. Àlàyé tún á lè o, gbogbo àná fi lọ wá. Àmẹ́mi, where I dey go na I dey face.
But if you dey do any yamayama behind me, so àìlè bàbá jẹ́ kán mọ̀ ó ṣà. Ọlọ́run ló máa dájọ́ yẹn o. Ọlọ́run ló máa dà. Ìṣẹ̀dá mi ló máa dà. Orí mi ló máa dà. If you dey do any yamayama behind me, I will not come outside and abuse you. Ó ṣà, I will not come outside and insult you. Ṣé ni kán send ohun yín sí mi? Wàláì. Mi ò fọ́ àbá. Ó ṣà, máyàsọ́lá Ìgbòho. Ẹ lẹ́nu sẹ́fẹ́ fún mi. Mo lọ́kọ ńlé, mo lè fẹ́ yín. Mo ní ọkọ tèmi, a strong man nílé. Àdìsá, mi ò lè fẹ́ yín. Mo ní Àdìsá tèmi tó mọ̀ mí rún, tó mọ̀ mí tẹ̀, tó gbọ́ ohùn mi tí máa ń bínú, tí máa bínú, tó mọ̀ wípé ah, ó mọ key point mi, ó mọ weak point mi. Tó bá ní kí n má sọ̀rọ̀ tí mi ò ní gbin. Ọkọ mi tó bá ní kí n má sọ̀rọ̀, mi ò ní gbin. Tó mọ weak point mi, ó dẹ̀ mọ key point mi. Tí bá ń bínú, ó mọ̀. Ah, get upset kẹ̀. Ah, you just join, go and start, go and watch it for tó bá you just join, ẹ lọ wò láti bẹ̀rẹ̀. Ó mọ weak point mi, ó mọ̀ mi, everything about me. Tí n bá ń bínú, ó mọ̀. Tínú mi bá dùn, ó mọ̀. Tí n bá jókòó, tí n bá sọ̀rọ̀, ó mọ̀. Ọkọ mi mọ̀ past mi. I never hide anything for him. He knows my past. He knows everything about me. So mo ní ọkọ tó yẹ pé we understand each other. Ìfẹ́ wọ́n dàbẹ̀ ni wípé a fúnra wa lóògùn jẹ ni. Àwọn ọ̀rẹ́ mi máa ní ọkọ yìí máa ti fẹ́ lóògùn jẹ o. Àwọn ọ̀rẹ́ tí wọ́n máa ní ìyàwó yìí máa ti fẹ́ lóògùn jẹ o, because we understand each other. Aláyé, mi ò lè fẹ́ yín, mi ò lè fẹ́ yín. Mo ní ọkọ tèmi. And kí mo tún fẹ́ sọ, ẹ lè fún mi lówó ajé, ẹ lè fún mi lówó tó máa là mí. Ọlọ́run ló máa ń la ẹ̀dá. Kí mo sọ fún yín, àlàyé, Ọlọ́run ló máa ń la ẹ̀dá. Ẹ lè fún mi lówó tó máa là mí. Tẹ́ bá fún mi ní 1 billion, tọ́lọ́ bá ní kò ní là mí, kò ní là mí, á fẹ́ lọ bí atẹ́gùn ni. Ẹ bẹ́ ṣe wò mí, mi ta látẹnujẹ o. Ìlú òyìnbó ni mo wà, àmọ́ aṣọ $1 $1 ó ti rí tí mò ń gbé. Mi ò ń kọjá àyè mi, mi ò ń ṣe júra mi lọ. Aṣọ wà nílé, aláṣọ má tọrọ aṣọ làwa. Aṣọ wà nílé, ṣùgbọ́n aláyé àti ṣayé, àti ṣayé, àwọn ò lè jojú ayé. I go love o, yẹ máa love ní ṣo. So I don't know, I just love you because you love Yoruba people. You stand up, you put your life, your business, your wealth, your family, you put them at risk, at risk. You put on the line of risking your life for ìran Yorùbá. Mo ṣe love yín o. I love you. I only please, please, mi ò lè bínú sí Sunday Igboho. Ayé ìṣe wọlé ní ẹ lọ wo láti lẹ. Mi ò lè bínú sí. Ah ah, ṣe calling show, má bínú. No calling show, abeg, no calling show. Ẹ jẹ́ kí n máa sá lọ. No calling show, no calling show. Ah, ṣe calling, ẹ má ṣe. Mi ò lè bínú sí yín, Àdìsá. Bẹ́tẹ̀ náà ṣe wọlé, mo fẹ́ ẹ lọ ìyá bínú kẹ̀. Ah, tó á lè àwọn kí ló tàbí àwọn ń bẹ̀ mí lórí ọ̀rọ̀ Sunday Igboho báyìí? Yorùbá wí, má bínú. Yorùbá, ẹ má bẹ̀ mí lórí ọ̀rọ̀ àwọn ń bẹ̀ mí lórí ọ̀rọ̀ Sunday Igboho. Àwọn ṣáà ń bẹ̀ mí. Mi ò lè bínú sádìsá, mi ò lè bínú sálàyé. Tí má tiẹ̀ ń bínú, tínú bá bí mi, tí n bá padà rí pé olóyè kò Saheed Shittu sọ nípa wọn sí mi bẹ́ẹ̀ ló ṣe rí, tínú bá tiẹ̀ wá bí mi, màá lo tóbìnrin. Obìnrin ló lè tòlú, obìnrin ló lè fọ́ọ̀lù. Inú tó gba ọmọ, ó máa gba ọ̀rọ̀. Màá lo tóbìnrin, màá mú ọ̀rọ̀ aláyé, màá fi sí ẹ̀gbẹ́ kan báyìí, màá so ní kókó, màá fi síbẹ̀. That is just me. Èmi ò lè bínú, mi ò lè bínú ṣàlàyé. Ah, èyí mi ò Ọlọ́run ọba ìyá kan sọ ìyá kan láwọn. I just dey cry. Why are you crying? Divide and rule ní Saheed fẹ́ lò. Ó fẹ́ gbé aláyé kọlù mí, ó fẹ́ gbé mi kọlù aláyé kí lè bá yàgò fún aláyé ni, kó lè bá ráyè ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Mo sọ fún pé ọmọ ọ̀dọ̀ àgbàlagbà là wa. Gbogbo ohun tó ń ṣe kí lè bá yàgò fún aláyé, kó lè bá ráyè ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Ẹ wo, nínú ayé ta wà yìí, mo ti ní ọ̀rẹ́ kan tó jẹ́ pé tó bá fẹ́ bá A jà, A ló fẹ́ bá jà o. Ó wá rí pé B like A, ọ̀rẹ́ mi yẹn kò ní lọ bá A jà. Á súnmọ́ A, á make sure pé òun bá A ṣe ọ̀rẹ́ dáadáa. Á sọ̀rọ̀ tí ò dá nípa B fún A. A á wá bá B jà. Tó bá ti wá bá B jà tán, á wá lè fìyà jẹ A dáadáa. Ẹni tó bá ti ń tẹ̀lé mi, kí ni mo sọ fún yín nípa ọ̀rọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Saheed Shittu, ó ti kọ́ lọ lọ́hùn. I am not God, ṣùgbọ́n mo wà lára àwọn ẹyin ijú Elédùmarè tí Ọlọ́run ò kí ń gbà kéèyàn fọwọ́ kàn.
Kí ni mo sọ fún yín nípa ọ̀rọ̀ Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀? Mo sọ fún yín, mo ní Dúpẹ́ ó máa lo Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, á wá padà wá, á wá mú Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ against Sunday Igboho.
Àwọn àfáà wọn kọrin, wọ́n sọ̀rọ̀ sísá ìdí nípa ti ṣe tó ń pè wọ́n sí kò sì fún wọn rí o sọ fún wọn.
Ṣe ọkọ mi. So àwọn àwa kó lè bá mo sọ fún yín pé Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, nígbà tí ìyá yẹn bá lò tán, ìyá yẹn fẹ́ bá Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ jẹ́. Ó mọ̀ pé Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ń sọ̀rọ̀, she was a voice. Ó mọ̀ pé Tẹ́ni Ọmọ Ológo ń sọ̀rọ̀, she was a voice. But ìyá yẹn kàn dìde bíi àgbákò lẹ́yìn Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ àti Tẹ́ni Ọmọ Ológo. Ó wá lo tactics yẹn pé Sunday Igboho ló lè jà fún wọn, Sunday Igboho ló lè sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa, tẹ́rọ máa pè wọ́n, tẹ́rọ máa wò wọ́n, tẹ́rọ máa pé bò wọ́n. Ó wá mú wọn, á mú àwọn nínú ayé, àwa rìn nínú ayé débẹ̀, tá a bá rú wọn ṣọ̀rẹ́. Ó fẹ́ gbọ́, kò rí àwa lò, kò rí àwa lò. Ó mú Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀, ó dẹ̀yìn Sunday Igboho. Ẹ̀yin ọmọ Yorùbá nísìn, mélòó nu yín ló ń wo Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ mọ́? Ẹ wo Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ mọ́, ẹ wo Tẹ́ni Ọmọ Ológo mọ́. Despite the fact pé Ṣó Yẹ Kó Rí Bẹ́ẹ̀ ń bẹ̀bẹ̀, ó ní ẹ má bínú. Ǹjẹ́ ẹ gbọ́? Ẹ ní gbọ́. Ó ti dà kórìíra yẹn kalẹ̀. All these things máa bẹ̀ sí ní post ẹ o. Saheed Shittu ń kọ àtàwọn fans ẹ tí wọ́n ṣe yẹn na saka máa jẹ saka ni á jẹ́ kí Yorùbá Wuyì bá Sunday Igboho jà, so wọ́n lè carry out operation wọn. Saheed Shittu ó fẹ́ máa lọ sí múra ní oṣooṣù ọ̀lẹ́nì. Àwọn tí wọ́n ń kó aṣọ káàkiri, àwọn tó máa aṣọ tó máa ń dànù, aṣọ tó máa ń da aṣọ nù, òun Saheed Shittu máa ń lọ kó. Yes, iṣẹ́ kan ló fi ń ṣe. Ó kó wá fún yín Nàìjíríà, fi ń gbowó lọ́wọ́ yín. Ẹ sọ pé wọn àwọn ò ní gbàdúrà kí ìlú dáa. Saheed Shittu ò ní gbàdúrà kí Nàìjíríà dáa láíláí. Àwọn gbàdúrà pé kó máa kó aṣọ tó bá ti lòkù nílùú òyìnbó, ní Dublin, kó máa pápọ̀ jọ, kó máa kó wá fún yín Nàìjíríà kẹ́ máa wọ̀. Ẹlòmíì ní Nàìjíríà yẹn, lọ bá àwọn tó ní kó bẹ́ẹ̀ dífá. Ẹlòmíì nínú yín ó like bọ́sánà kù. Àwọn Saheed Shittu bá sẹ́ni láti ìlú òyìnbó, ẹlòmíì nínú yín like ẹ̀. Ẹ fẹ́ gbọ́? Ẹlòmíì ohun tí ò jẹ́ kó ṣoríire nìyẹn, nítorí pé ìṣẹ̀dá ẹ̀, ìṣẹ̀dá ọba ni. Most ẹ̀yin tẹ́ Saheed Shittu yẹn, ìṣẹ̀dá yín, ìṣẹ̀dá ọba ni. Ọba ò kí ń wọ aṣọ àlòkù. Many of you are blessed, but because we have been brainwashed pẹ̀lú ẹ̀sìn. Many of you are blessed, but ẹ̀ ń wọ ṣọ̀tọ̀, ah, okrika grade one, grade two. Bó ṣe ń wọ grade one, grade kíní kan yẹn, bẹ́ẹ̀ ni ìṣẹ̀dá ẹ̀ ló ń bínú sí ẹ. Òun ni ìjẹ́ kẹ́lòmíì rọ́nà lọ nínú yín. Ẹlòmíì ò lè rọ́nà lọ, ẹ lè rọ́nà lọ because ẹ ń ṣe tí ìṣẹ̀dá yín ò fẹ́. Àwọn Saheed Shittu dẹ̀ ní gbà kí ẹ rí aṣọ tuntun wọ̀. They prefer láti máa tẹ̀lé ìjọba, láti máa sọ òótọ́ fún ìjọba, kẹ́ lè máa wọṣọ àlòkù, ẹ wá lè máa sìn wọ́n títí láéláé. Saheed Shittu kò já wa o. Báyà ṣe wà yìí, àwa ṣe wà yìí, àwa ti sign alive. If I am loyal to somebody, I will be hundred. Good point, good point. God bless you. Most àwọn èèyàn nínú yín, ẹlòmíì lára táwa nílùú òyìnbó yìí, most wa, ìṣẹ̀dá ẹ̀ ò gbà kó fomi gbóná wẹ̀. Àsìkò winter tí ò ní fomi gbóná wẹ̀, wọn ò bí ẹkú, wàá tún tan heater sára. Ohun tó ń ṣe ẹlòmíì lè ṣe nìyẹn. Ayé ò lè pa kádàrádà, wọn kàn lè sọ àgọ́ sẹ́yìn ni. Ẹlòmíì ò ní rí ògo ẹ̀ lò tó máa fi jáde láyé, because ó ti wà nílùú òyìnbó 30 years, 40 years, 50 years nínú òyìnbó, tó ti ń fomi gbóná wẹ̀, tí ìṣẹ̀dá ẹ̀ ò dẹ̀ gbà. They brainwash us, they deceive us. We don't even know where to go again. Yet this kind of person, Saheed Shittu, ó lọ bọ Ògún lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú Sunday Igboho. Saheed Shittu ó lọ bọ Ògún ní ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú Sunday Igboho. Àwọn ẹ̀rọ nìkan máa ṣoògùn, wọ́n ní ẹ má ṣoògùn. Kí nìyẹn kan? You are with your husband, as you said. Let Olóyè Sunday Igboho see the family, see wives and children and his mother too. Yoruba agitators, stop using Olóyè Sunday Igboho to be making money and said he should not begging the. Ṣẹ́rí tó ń kọ comment yẹn, ẹ má dá lóhùn. Ẹ pé kíní kan TV ni. Yorùbá Nation agitators, you are using Olóyè Sunday Igboho. Ó fẹ́ kí n dárúkọ òun ni.
If you want me to advertise, if I see TV, TV níwájú orúkọ ẹ, kò sí ní tó lè sọ, mi ò ní kà síta. You want me to advertise your TV for you, you can come on my cyber space, kó wá bú mi, kò bẹ́ẹ̀ máa dárúkọ ẹ̀ kíní kan, mi ní dárúkọ ẹ̀. Àbúrò dárúkọ ẹ̀ làwọn ọmọ lọ follow ẹ̀, bú mi dáadáa, mi ò ní dárúkọ ẹ̀. You are with your husband, as you said. Let Olóyè Sunday Igboho see the wife and the husband and the children. Èmi mo di Sunday Igboho mú sí Kútọ́nù? Èmi kọ́ ni mo dì í mú. Iṣẹ́ rere ọwọ́ ẹ̀ ló dì í mú sí Kútọ́nù. And less did you know, kíní kan mi fẹ́ dárúkọ ẹ̀, kíní kan TV, less did you know wípé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó sá kúò ní Mẹ́kà, ó sá lọ sí Mẹ́dínà. Wọ́n sọ fún ẹ, ó kà nínú ìwé ìtàn. Orí tó bá máa jọba ò kí ń gbélé. Tí kíní kan TV, orí tó máa jẹ ọba kò kí ń gbélé. Ọọ̀ni of Ifẹ̀, bàbá Ògúnwùsì tó álẹ̀, bàbá mi, kábíyèsí o. Ọọ̀ni of Ifẹ̀, wọn ò gbé ilé. Ara yín lẹ máa bí yín síbì kan, wọn á bí yín sámùkòkò, ẹ dàgbà lámùkòkò, ẹ ṣe kékeré lámùkòkò, ẹ fẹ́yàwó lámùkòkò, ẹ bímọ lámùkòkò, ẹ fẹ́ gbogbo ayé yín bí wọ́n máa bí yín sílẹ̀ tí máa ṣe. Orí tó máa jọba ò kí ń gbélé. Orí tó máa jọba, inú agogo idẹ ló ti máa ń wúwá. Ọwọ́ tó máa tẹ̀pá ìlẹ̀kẹ̀, inú agogo idẹ ló ti máa ń wúwá. Aṣọ ara tó máa wọ aṣọ aláṣà ìdì tó ní máa sọ kí ni mìíràn tí wọ́n máa pa aṣọ yẹn, wọ́n ní aṣọ ọba tó máa tanná yanranyanran, inú agogo idẹ ló ti máa ń wá. Ọrùn tó máa lo ìlẹ̀kẹ̀, tó máa lo ṣẹ̀gí ìlẹ̀kẹ̀, inú agogo idẹ ló ti máa ń wọ́ wá. Orí tó máa jọba ò kí ń gbélé. Ànábì ò gbé Mẹ́kà dàgbà, ó sá kúrò Mẹ́kà, ó sá lọ sí Mẹ́dínà. Mósè ó sá kúrò ní Israel, kò gbé ọ̀dọ̀ ìyá ìdàgbà, àgbàlá Fáráò ló gbé, ó sá kúrò nílé. Ó fẹ́ gbọ́, Ànábì Adam tọ́lọ́run dá sí ọgbà Édẹ́nì, ọgbà Édẹ́nì ló kú sí? Ọgbà Édẹ́nì kan ló kú sí. Ọlọ́run fún ara lé Ànábì Adam sórí ayé pé, according to story tán fún wa o, ó lè jáde sórílẹ̀ ayé. Ṣàngó Olúkòso àyàrá náà kò gbé ibi tó ti bí sí àgbà. Ọ̀rúnmìlà, gbogbo ọ̀nà jáde. Àdìsá jáde ni tó pé orí tó máa jọba ò kì í gbélé. Tábà ọmọ gbogbo àwọn yẹn, Bàbá Tinubu was once láyé NADECO. Bàbá Tinubu sá kúrò nílé, àsákúrò nílé Bàbá Tinubu, àbọ̀ díẹ̀ ló di president Nàìjíríà. Ṣé nǹkan ó ti ṣe governor, lẹ́yìn yẹn ó ti di president, ó sá kúrò nílé ni. Bàbá Tinubu náà ti lọ on exile rí. MC Olúọmọ, kó tó wá di MC, kó tó wá popular, kó fọ́pọ̀ ẹ̀ MC Olúọmọ. Gbàtà MC sá kúrò nílé, Kútọ́nù ló sá lọ, Kútọ́nù ló sá lọ. Àbọ̀ díẹ̀ ló wá di Olúọmọ. President Talon tí Sunday Igboho wà ní ọwọ́ ẹ̀, ó sá kúrò nílé. Àbọ̀dé sá kúrò nílé President Talon ló padà wá di president. Talon ló ń jẹ́ tẹ́lẹ̀, ló padà wá kí president wá kún ẹ̀yìn ẹ̀. Tó o bá kú òǹlé o, ayé ò ní mọ iye ẹ. Sunday Igboho kú òǹlé, oore oore ní, oore ní. Sunday Igboho, oore ní, oore ní. Ibi wọ́n dé, ibi tí wọ́n lé ẹ délé ní tó wá ń dúpẹ́, oore ní. Ọ̀tá Sunday Igboho tó máa kọ ní pé ọ̀tá tó lé mi débi tí mo dé, ire ló fi ṣe. Sunday Igboho máa kọrin pé ọ̀tá tó lé mi débi tí mo dé, ire ló fi ṣe. Wọn ò tètè mọ̀ pé bí ayọ̀ ni wọ́n ń lé mi rè. Àdìsá, ìbá ṣe pé Nigerian government tí mọ̀ ni wọn ò bá ti lé ẹ débẹ̀ o. Ọ̀tá tó lé ẹ débi tí òde, ire ló fi ṣe. Tó bá pé Nigerian government wọ́n mọ̀ wípé wọ́n wá di ògo àgbáyé. Sunday Igboho was just ògo Ìbàdàn, ògo sókà nìbàdàn ni. Gbogbo ẹ̀kọ́ ló mọ Sunday Igboho lọ́yọ̀ State. Wọ́n parọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, gbogbo èèyàn kọ́ ló mọ Sunday Igboho ní Ọ̀yọ́ State. Ògo sókà, ògo Ìbàdàn, ògo àwọn family ẹ̀ ni. Sunday Igboho today, ó ti di ògo worldwide. Èmi àti yín, àtàwọn ọkọ wa, àtàwọn ìyàwó wa, àtàwọn ọmọ wa, ibi tí ọ̀tá máa lé wa dé, tí ògo wa máa fi búyọ, Ọlọ́run ọba o, tètè bá wa gbé wọn ní dìde kíákíá kíákíá kíákíá, kí wọ́n lé wa débẹ̀ o. Tí fìràwọ̀ náà tí ò bá announce pé kó máa, tí ò bá lálàá, kó wá announce pé kó máa pa àwọn ọmọ ọ̀dọ́kùnrin, Mósè, Musa kò ní di Musa, kò ní láíláí, kò ní di Mósè.
Most of you tẹ́ ẹ̀ sunkún lẹ́nu, condition mi yìí, ọ̀tá tó wá bá ẹ tó ní ẹ lára. Most yín gan, mo gbàdúrà gbàdúrà, Ọlọ́run ò gbàdúrà òun. Most of you tẹ́ ẹ̀ rò pé Ọlọ́run ò gbàdúrà yín lẹ́nu kan ṣe ní yín lára, wàláì, most of you, ẹni tó ní yín lára fún ara Ọlọ́run, fún ara Ọlọ́run Elédùmarè tẹ́ ẹ ṣàdúrà sí, òun ló gbé ẹni yẹn wá bá yín pé kó ní yín lára. Torí most yín tẹ́ ń wò mí, most yín tẹ́ ń wò mí, tẹ́ ẹ bá kúrò níbi tẹ́ wà, ẹ lè má rògbòlò. Ọlọ́run á gbé nìkan sí yín, àmọ́ wá tì wá kúrò níṣẹ́. Yorùbá Nation, Nigeria government ló polówó yín. Yorùbá Nation, Nigerian government ni wọ́n polówó yín. Ẹ kíní kan rally, Sunday Igboho ò lè kó yín sòdì láàrin one year. Tó bá wá sí Lagos State, tó bá ṣe rally, ah, a máa ṣe rally. Tó bá ṣe àdín Nigerian government, tó bá ń ṣe rally, a kò máa ṣe. Tí ìbá jẹ́ Nigerian government tó fẹ́ ṣe rally, ó continue rally. Àwa fún ní ọlọ́pàá. Ibi tí Nigerian government ṣe tó ti ṣe mistake nìyẹn o. Wọ́n wá fún Sunday Igboho ní ọlọ́pàá. Àwọn ọlọ́pàá, àwọn sójà, wọ́n máa wá guide yín. Àbáwọn EndSARS, ẹ máa ṣe rally yín lọ, wọ́n máa guide yín. Ẹ lè ṣe rally láàrin 20 days kí gbogbo yín tó wọlé lọ sùn. Ṣé ẹ ní lọ bí iṣẹ́ yín ni? Ẹ máa lọ bí iṣẹ́. Sunday Igboho ò ní owó, kò ní owó tó lè fi bọ́ gbogbo ọmọ Yorùbá fún 20 days. Ó máa sú, ó máa sú ẹ̀yin náà. Ẹ máa wọlé. Ibi tí àwọn ọlọ́pàá bá ti wá ń guide yín, sójà ń guide yín, wọn ò jẹ́ kí lẹ́tí máa pé rally nílùú ní Amẹ́ríkà. Ẹ bá ṣe rally, àwọn kan ṣe rally o, American government will bring out their soldiers, their police, their armed police. Wọ́n ní kó máa guide yín. Ẹ kàn máa kọrin, ẹ máa jó ni, ẹ máa ṣe fàájì, ẹ máa pa depression yín rẹ́. Tó bá ti from there, ẹ máa ní connection, bára yín sọ̀rọ̀, á padà sú yín. Ayé tó máa wá rí i pé ẹ ń ṣe rally, peaceful rally lẹ pé, and the government is peaceful with you. Láàárín yẹn, lára yín máa padà sọ pé, "Olóyè, ẹ jẹ́ dialogue pẹ̀lú àwọn people yìí," and you will dialogue, and Yorùbá Nation ò ní dìde. Yorùbá Nation, kí mo sọ bí ìgbà yẹn kò wá ní dìde, kò ní rise. President alone ò ní mọ Sunday Igboho. Àwọn aráàlú òyìnbó ò ní mọ Sunday Igboho. Àwọn tí wọ́n náwó sí Yorùbá Nation sí wọn ò ní mọ Sunday Igboho. Wọ́n máa suppress everything, wọ́n máa mú everything wálẹ̀. Yorùbá Nation, àsìkò sí ẹ ní sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ pẹ́kẹ́. Ẹ ti dákẹ́ because wọ́n á bí pé kí lẹ fẹ́, ẹ ṣàlàyé. Wọ́n ń pa wá ní, wọ́n ń pa yín ni. Ó yá, ẹ láàrin yín, ẹ gá, ẹ ṣe Àmọ̀tẹ́kùn. Ìjọba máa wá support àwọn Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn ọlọ́pàá. Wọ́n á ló yẹ wọgbó lọ, ẹ kọ́ gbogbogbò. From there, ẹ̀yin máa tún ríṣẹ́ o. Àwọn tí wọ́n ríṣẹ́ lára yín wá tún ríṣẹ́. Ó yẹ kọ́ gbogbogbò lọ, àsọyẹ báyìí fún wọn. Mo ẹ ní tẹ̀lé Sunday Igboho mọ́. Ẹ ní tẹ̀lé Sunday Igboho mọ́ pé ó yá, ẹ̀yin báyìí, ó yá, ẹ lọ comb bẹ̀ yẹn, iye báyìí contract yín. Ẹ̀yin báyìí, ó yá, ẹ wọgbó lọ. Àwọn tí wọ́n pa yín tẹ́ náà pa yín tẹ́ ń complain yẹn, ẹ lọ flush wọn out. Ẹ ní tẹ̀lé Sunday Igboho mọ́. Ara yín máa rọ̀. Ọ̀dọ́ òríṣẹ́, ọ̀dọ́ òríṣẹ́. Ok, àwọn tó máa ṣe, a máa ṣe fún yín. Ẹni tó tọ́pọ̀ ọ̀dọ́ òríṣẹ́ tó ń fún níṣẹ́ pé kó lọ comb kíní kan 1 million. Mi ò ṣe calling show, mi ò ṣe calling show. It's true. God bless you. Àwọn ní tí mò ń sọ pé òótọ́ ni. Now, ọ̀yá, ẹ lọ lé ẹ, ẹ lọ pa, ẹ lọ pa ló blow Sunday Igboho. Sunday Igboho ó ti di international sin. Gbogbo ayé ti mọ̀, gbogbo ayé ti rí Nigerian government ní ẹni ibi. Wọ́n wá rí Sunday Igboho ní èèyàn dáadáa. That is just the case. I am right. God bless you. Àwọn tó ọ̀rọ̀ ló sọ Yorùbá wuyì. God bless this woman. God bless you too. Àwọn ni wọ́n polówó Yorùbá Nation most of the time. Tí ọ̀tá bá ń lé yín, ẹni tí eégún ń lé ni kó máa rọ́jú. Bó ṣe ń re ara ayé ló ń re ara ọ̀run. Tí ọ̀tá bá ń lé yín, ẹ má fọ́ o. Saheed Bingo, èmi ò fọ́ o. Aláì, èmi ò fọ́, mi ò lè fọ́ fún ẹ torí mo mọ̀ pé alábòsí ni ẹ. Àwọn olórin tó wá ń kì ní sìn ṣe fẹ́ olórin ibùdó Saheed Shittu o. Ó ní ẹ̀yin tẹ́ ń kọrin, ẹ̀yin onírin ìsìlámù, ẹ máa wọ náà ni. Nínú ayẹ́kùn, nínú Kùránì, Ọlọ́run sọ pé nínú Kùránì, Ọlọ́run lolórin máa wọná. Ọlọ́run sọ pé olórin máa wọná lọ́dọ̀ Saheed Shittu.
Saheed Shittu ló ń kí Wàsíù Àyìndé. Ẹgbẹ́ mi Wàsíù Àyìndé, ẹgbẹ́ mi Wàsíù Àyìndé, ẹgbẹ́ mi Wàsíù Àyìndé. Ṣe bó olórin máa wọná? Olórin máa wọná àbí? Wàsíù Àyìndé kò ń ṣe olórin, onífújì ní. Saheed Shittu 419 ó gbà yín. Saheed Shittu gbẹ̀yìn ṣòṣó ni ẹ̀yin múgùn. Olórin tó bá kọrin, Alukurani sọ pé gbogbo ẹ̀ tó bá ti kọrin, iná iná lẹ̀ lọ. Ó sọ fún ọmọ Gàwátì, ọmọ Gàwátì ló máa wọná. Ẹ ṣé ọlọ́fọ́ sórin? Saheed Shittu is just an hypocrite. Alágàbàǹgebè èèyàn ní Saheed Bingo. Ó ní ọmọ sọ fún ọmọ Gàwátì pé olórin máa wọná, pé kò sínú Àlùkùránì. Ìyẹn ni ó wà nínú Àlùkùránì pé ará Mẹ́ka ń jó, ará Mẹ́ka ń lùlù, ìlú òbẹ̀sìn jẹ́, ìjọ lè bẹ̀sìn jẹ́ o. Ẹ̀ máa ànábì dé, bàǹdírì náà fi welcome ẹ̀, bàǹdírì náà fi welcome ànábì. Ilẹ̀ wa àkínlu bàǹdírì, gángan la máa lu jazz pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́, a máa lu jazz. Ṣé àwọn tó lu bàǹdírì pàdé ànábì, ṣé wọn ò jó? Àlọ́ dẹ̀ ní. Saheed Shittu ń gbé yín mọ́ra ni. Saheed Shittu ó ń gbé yín mọ́, ọ̀dẹ̀ ní yín. Ṣé àwọn tó lu bàǹdírì pàdé ànábì, ṣé wọn ò jó? Wọn jó. Ṣé wọn lu bàǹdírì? Ànábì náà ní mí. Ànábì akàn dúró báyìí, wọ́n máa lu bàǹdírì, káàbọ̀ o, káàbọ̀, káàbọ̀ o, káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, kílẹ̀ lanu, káàbọ̀ o. Wọ́n á lu bàǹdírì pàdé ànábì, ànábì ò ní mí. Saheed Shittu dẹ̀ ní kẹ́ máa jò, ó ní kẹ́ máa lùlù. Now Saheed Shittu is praising Wàsíù Àyìndé. Kí ni iṣẹ́ Wàsíù Àyìndé? Pákó ló ń tàbí. Saheed Shittu ti gbà yín. Ṣé Madlas ni Wàsíù Àyìndé wà? K1 The Ultimate. Ṣé bàtà ló ń tà ní Madlas? Ok, ó ń tàjọ ní kọ́tà. Saheed Shittu gbà yín ni. Ṣé Wàsíù Àyìndé tàjọ ní kọ́tà? Mo bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Balógun ló wà, Saudi Èkó ló wà. Ọ̀dẹ̀ ló pọ̀ nù yín, ọ̀dẹ̀. Àbí Wàsíù Àyìndé ṣe ó wà? Ok, Wàsíù Àyìndé ò kì í kọrin. Ó máa ń gba, ó ń gbowó oríta nídùúmọ̀ta. Wàsíù Àyìndé ń gbowó oríta nídùúmọ̀ta. Wọ́n ti gbà yín. Saheed Bingo ó ti gbà yín. Wàsíù Àyìndé ò gbowó oríta, orin ló ń kọ. Saheed Shittu sọ pé olórin ò ní wọ àlùjọ náà. Náà ó ṣe kíníkíníkí mọ́ Wàsíù Àyìndé. Ó ní àwọn àfẹ́ ẹlẹ́bọ, ó ní gbogbo wọn máa wọ náà ni. Sunday Igboho ẹlẹ́bọ hánránhánrán, ẹlẹ́bọ kọ́ńkì, ẹlẹ́bọ, ẹlẹ́bọ kọ́ńkì kọ́ńkì, ẹlẹ́bọ, ẹlẹ́bọ tó ń ṣe ẹbọ gidi, òun ni Sunday Igboho. Ẹlẹ́bọ Sunday Igboho ń ṣe ẹbọ tí ẹ ò bo, ó tún wáṣọ oògùn. Ábíjà Sunday Igboho ábí pàtó lọ sí kíní gbogbo alárí tó di aṣọ oògùn mọ́ra. Ẹ sọ́ọ̀lẹ̀ Àdìsá, ogun pọ̀, ogun bàbá o, ogun Ìgbòho ọ̀sà, ogun bàbá o. Saheed Shittu ń bá ẹ̀yin abẹ́ ẹlẹ́bọ, ẹ máa wá náà ni. Gbogbo ẹ̀yin wèrè ẹ̀ ń tẹ̀lé Saheed Shittu, ẹ ẹlẹ́bọ, àwọn oníṣíríkù, ọmọ oníṣíríkù ní Sunday Igboho, oníṣíríkù kọ́ńk, oníṣíríkù tó wọ aṣọ oògùn. Abẹ́ẹ̀rí Sunday Igboho tó wọ aṣọ oògùn, abẹ́ẹ̀ wọ aṣọ oògùn. Sunday Igboho lọ sẹ́kìtì, ṣé léèsì ló wọ̀ lọ síbẹ̀? Aláṣà yìí sì Shittu ti gbà yín. Sunday Igboho lọ sí Èkìtì, ó lọ sí Ondo rally, ṣé léèsì ló wọ̀ lọ sí bàbá Àǹkárá? Aṣọ oògùn ló wọ̀ lọ síbẹ̀. Kọ́ńk ológun ní Sunday Igboho, international original ológun. Àbí Sunday Igboho àbíjà wàhálà aṣọ oògùn Sunday Igboho ó ju tọ́lá pín ní lọ. Why tí Saheed Shittu wá fi like Sunday Igboho? No, put that gbogbo kọ́kọ́ Ọlọ́run máa ṣe. There are sometimes you have to put your head down. Ó máa ṣe show, ẹ̀yin mùmú ẹ̀, ẹ máa tẹ̀lé, màá tún jáde fún tó bá tún sọ. Ó máa ṣe show, ẹ̀yin ẹ bira yín. You senseless people, brainwash, brainwash mumu religious people, ask yourself. Ẹ pé ẹlẹ́dàá epo rí yín jókòó báyìí. Yes, Saheed Shittu ní ẹni tó bá ṣe oògùn, ó máa wọná. Ó ń bú bàbá lágbàjì, ó náà máa wọná. Ó bú ẹ̀wọ̀n bá bàbá ẹ̀wọ̀n, kí lórúkọ ẹ̀? Kí lórúkọ bàbá yìí ná? Ẹ tó lọ sí Mẹ́kà, ló lọ sí ilẹ̀ mímọ́ ní Mẹ́kà. Mẹ́kà ló ti ń ṣẹ́ èpè, Mẹ́kà ló ti ń ṣépè o. Ilẹ̀ mímọ́ ní Mẹ́kà, ilẹ̀ mímọ́ ní Mẹ́kà o. Bàbá Muyideen Àjàní Bello, Mẹ́kà ló ti ń ṣépè fún ẹlẹ́bọ ni. If bàbá Muyideen Àjàní Bello is ẹlẹ́bọ, Saheed Shittu is against Shiriku. Bàbá Amúnigun, bàbá Alágbàjì, ọba Ìlọrin, bàbá Sheikh Adam Alalọrí, ṣé àmọ̀ìkàsí àbí Alalọrí ní kí n pè wọn, I don't know. Ṣéwù Ló kọ àwọn bàbá bàbá yẹn tí àfàlà bíbù tí Saheed Shittu bá lè pè wọ́n lẹ́lẹ́bọ, tó dẹ̀ ń bú wọn pé ẹlẹ́bọ ni wọ́n, wọ́n máa wọ iná ni. Kò sí wọn tó fẹ́ sọ, wọ́n máa wọ iná ni. Ó bú Aláàfin Ọ̀yọ́, ó ní ẹlẹ́bọ ni, ó ló máa wọ iná ni. If Saheed Shittu can say that, then ask yourself, ẹ̀yin mùmú àfà tẹ́ntẹ́lẹ́ Saheed Shittu, ask yourself. Wọ́n ní ẹ má tẹ̀lé àwọn ẹlẹ́bọ, ẹ béèrè lọ́wọ́ ara yín. Oníkíjìpá, God bless you. Ó yẹ ẹ bira yín. Wàhálà, this woman, ó tọrọ ló ń sọ. Ó yẹ ẹ bira yín. Put your head down. Why tó wá like Sunday ẹlẹ́bọ? Not just Sunday Igboho, Sunday ẹlẹ́bọ. Sunday Igboho is a conk ẹlẹ́bọ original. Ṣé ẹbọ Sunday Igboho ó bò ní? Ẹbọ Sunday Igboho ò bò. Ẹ bá mi tag Saheed Shittu, ẹ tag ẹ. Mo wà lábẹ́ show yìí, ẹ tún bá mi tag ẹ. Mo mọ̀ pé ó ń wò mí, ẹ tún bá mi tag ẹ. Ẹ béèrè lọ́wọ́ ẹ, why did you like Sunday Igboho ẹlẹ́bọ? Oníṣíríkù, oníṣíríkù ní Sunday Igboho. Ó ń ṣẹbọ, ó tún sọ, ó ní máa ṣọ́ọ̀gùn sí ẹ, máa ṣọ́ọ̀gùn sí ẹ. Ológun ní Sunday Igboho. Why ẹ wá kò wá wà suspicious sí yín? Méjì ni tí mo ṣìrò. Tẹ́yìn bá tún wá ní ìkọ́mítẹ́ tó rò lórí ẹ̀, bá mi kọ sí comment section. Méjì lèmi rò. Tí Saheed Shittu bá yẹ gẹ̀ẹ́sì ẹlẹ́bọ tó wá like Sunday Igboho, definitely is an hypocrite. Alábòsí ni, alágàbàǹgebè ni. Tó bá ètì ẹlẹ́bọ tó lè like Sunday Igboho, alágàbàǹgebè ni. Àbí kó jẹ́ pé Saheed Shittu ó ń wá ọ̀nà kan láti gbẹ̀mí Sunday Igboho, kó jẹ́ pé ó gba, ó sì fẹ́ pa Sunday Igboho ni. Ẹni tó fi Sunday láì fún mi, ó fẹ́, ó ti gbowó ẹ̀mí Sunday Igboho. Saheed Shittu, I repeat, ó ti gbowó ẹ̀mí Sunday Igboho. But how? Because I don't understand, why will you tell us pé obì jíjẹ ò dáa, ó ní ká má jẹ̀rẹ̀sì, wọ́n bá ti ń jẹ̀rẹ̀sì wọ́n máa wọ náà ni, yet ó lọ dá oko rẹ̀ sí kalẹ̀? Put that, gbogbo kọ́kọ́ lọ́lọ́run máa sọ fún yín. Ọlọ́run ti fún yín ní brain. Put that in your brain. Ó ní gbogbo ẹni bá ti ń jẹ ìrẹsì wọ́n máa wọ náà ni, yet ó lọ dá oko rẹ̀ sí kalẹ̀. They are just deceiving you. Ẹ pa monetization, ẹ yẹ fi Sunday Igboho gbowó. Èyí kíní kan TV yẹn, ìyẹn ológo yesterday, ó fẹ́ kí n polówó TV ń kíní kan TV. Ẹ yẹ fi Sunday Igboho gbowó mọ wèrè. Tó bá ti wọ 1,000 kíní kan sí, àbí kíní kàtíkẹ́rẹ́ Facebook, tó bá ti wọ 5,000 Facebook nísìn, á bẹ̀rẹ̀ sí ní cash out. Ó fẹ́ kí n polówó òun wèrè. Èyí ológo backward forever yìí, ká ló máa polówó yín? They are deceiving you. Ó sọ fún wa pé ìrẹsì ò dáa, ká má jẹ ìrẹsì, àmà wọ náà. Ànábì náà má jẹ ìrẹsì o, ànábì náà má jẹ̀bà o, ẹ bá ti jẹ kíní kan, máa wọ náà ni, yet ó lọ dá oko rẹ̀ ti kalẹ̀. God bless you too. Gbogbo ẹni tó bá ti ṣògùn, wọ́n máa wọ náà ni. Ó yẹ wájú kẹbìrà yín. White Sunday Igboho, white Saheed Shittu, ó sì lọ sí aláyé níjẹta o. Bóyá kò sọ fún yín, ó sì lọ sílé aláyé níjẹta. Saheed Shittu, e shock you, e go shock you. Wàá tún bọ́tà mí náà tún bọ́tà fún ẹ. Ó máa long gan. Kí ló lọ ń ṣe nílé ẹlẹ́bọ? Sunday Igboho ń fún Saheed Shittu lóògùn. Sunday Igboho ó ń fún Saheed Shittu, sọ lórí sóńjọ yẹn, àbí kò sọ? Ó ń fún Saheed lóògùn. Saheed jẹ ògùn. Shittu bàbá tààlẹ̀, Saheed Shittu tààlẹ̀, màmá wọn sòsú ẹ, àwọn ọmọ ọ̀rẹ́ ẹ, àwọn mùngùn ẹ, máa gbé wọn ń dà rẹ. Saheed Shittu tààlẹ̀ tààlẹ̀, Saheed Shittu, àwọn ọmọ nǹkan ẹ máa gbé wọn ní dàrẹ́ níṣó. Ọlọ́run free ẹ, ó free. Àṣọṣọ ni wọ́n máa rún wọn, máa tẹ àwọn yẹn. Ṣoṣo ni wọ́n máa tẹ̀ wọ́n níṣó, máa rún wọn, ẹ máa rún wọn. Ẹ máa ṣe oògùn o, ẹ máa ṣe oògùn lọlé. Sunday Igboho ló ń jẹ nǹkan, ó ń jẹ àṣejẹ. Saheed Shittu ó ń jẹ nonsense náà ṣe jẹ, ó ń bọ anything, bọ èbó, ó ń bọ ògùn, ó ń bẹ eégún. Ṣó tó ṣe lẹ́nu, ó ń tẹ́gùn bá ṣíléwọ̀, a máa fọwọ́ ó pọ̀fọ̀ lórí iṣẹ́ ẹ̀ lẹ́nìí. Máa bá yín gé, máa post ẹ̀ sí yín. Ó ń tẹ́gùn bá ṣíléwọ̀, ó lọ́ máa fọwọ́ gbalẹ̀, ó lọ́ máa fi jìn ní. Inú Kùránì ló wà, ayàwó ló wà, inú Sóràtù Yàsín. Tẹ́gùn bá ṣíléwọ̀, ó lọ́ máa fọwọ́ gbalẹ̀ jí ni. Inú Sóràtù Yàsín ló wà, àbí bá kọ́ra. Saheed ọmọ àgbàlagbà ní o, ẹyẹ tanra yín. Oúnjẹ Saheed, orí lákọ̀ọ́kọ́, orí aláǹgbà, everything. Saheed ó ti mí màálù tìwo tìwo, ẹ kọ́ máa tàn yín. Kí ló lọ́ ṣe lè Sunday Igboho? Ẹbẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Kí ló lọ́ Saheed ń gba yín ni, ó pọ̀fọ̀ lẹ́nìí. Tó bá pẹ́ àfáà kan ló sọ̀rọ̀ yẹ pé tẹ́gúngún bá ṣílé wọ̀, a máa fọwọ́ gbalẹ̀ jí ni, Saheed Shittu máa bọ́ta fún á ló ń pọ̀fọ̀, á ló ní ṣíríkù ni. Ṣé tóun ṣe yẹn kò ń ṣọ̀fọ̀, kò ń ṣọ̀fọ̀, kò ń ṣọ̀fọ̀, ohun fẹ́ ni. Saheed Shittu tààrẹ̀ ọmọ abẹ́sàn Sọ̀hálẹ̀ Saheed Shittu máa gbá àwọn wòrú àwọn sòsò ẹ̀, máa gbá wọn nìṣó free. Títí gbalasa lọ́nà Èkó, Saheed Shittu, gbogbo ọ̀nà ló gbà. Títí gbalasa, títí gbalasa ọ̀nà Èkó, gbogbo ọ̀nà ló gbà ẹ̀. Máa gbá àwọn mùgún ẹ̀ lọ. Àwọn àfa àlìsúnà, àlì kọ̀kọ̀bílítì, àlì irùngbọ̀n, máa gbá wọn nìṣó. Ó tó kúnkún bá ṣílé wọ̀, àwọn afọwọ́gbalẹ̀ jí ni o, abọ́ ọ̀fọ̀ burúkú. Bẹ́ẹ̀ ni tẹ́kùnkùn bá ṣílé wọ̀, abakòsọ́ náà ń bẹ̀rẹ̀, wọn àfọwọ́gbalẹ̀ jí ni. Saheed Shittu, àyájọ́ burúkú ló ti pè fún yín yẹn, wọ́n bí ìdá ìlè padà rẹ̀. Kò sí ló lè ṣe, ẹ máa fi ọwọ́ ẹ jí ni. Most of you, ẹ máa listen sórin, ẹ máa listen sí show, ẹ ní mú rídìmù ẹ. Bàbá wa Sáyìndé, ewé orí ìjì lajá, ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò foríjì wá, ewé orí ìjì lajá. Ẹ foríjì Tinubu sábẹ́ foríjì, ẹ máa foríjì ni. Ewé oríjì ni, ewé oríjì wà lọ́bẹ̀ lọ́wọ́ àgbàlagbà. Wọ́n ti já ewé oríjì, ẹ máa foríjì wọn. Tẹ́lẹ̀ bá ń kọrin, ẹ máa mú láàrin ẹ̀. Tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, ẹ máa mú láàrin ẹ̀. Saheed Shittu ti bọ́ta, wọ́n tó gúngún bá ṣílé wọ̀, máa bá yín post ẹ̀. Ó wà lọ́wọ́ mi, máa bá yín post ẹ̀. Tẹ́gùn bá ṣílé wọ̀, máa fọwọ́ gbalẹ̀ jí ni. Bẹ́ẹ̀ ni Saheed Shittu, ẹ máa fọwọ́ gbalẹ̀ jí ni, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ̀ egungun ẹ̀ ti ṣílé wọ̀, ọmọ pé òun ṣílé wọ̀. Ọ̀dọ̀ Yorùbá wì tó wọ̀, ọmọ pé òun ṣílé wọ̀. Ẹ máa fọwọ́ gbalẹ̀ jí ni, kàn lè wọ́ọ̀kì lọ́dọ̀ tèmi ni. Aláì ogun ogun bọ́mọ ọ̀ta ọmọ orí títì làwà. Saheed Shittu, máa káwọn sọ̀sọ́ ẹ̀ lọ. Ohun fẹ́ Yorùbá wí fàǹsì ẹ̀dá. Wọ́n ní Saheed Shittu, wọ́n ní kò pọ̀fọ̀, wọ́n lóhun fẹ́ lólò. Saheed Shittu, Saheed máa káwọn sọ̀sọ́ ẹ̀, máa kó wọn jẹ nìṣó. Wọ́n á pẹ́ lẹ́yìn ẹ̀ o. Saheed Tissue, Saheed Tissue, àwọn tiẹ̀ máa pẹ́ lẹ́yìn ẹ̀ gan lọ. Wàá rí wọn rún dáadáa, wàá bá tí wọ́n jẹ́, ó máa bá tí wọ́n jẹ́ last last. Tó bá ti kọ́ mansion tán, ó fẹ́ relocate lọ sí Ìbàdàn. Tó bá ti wà ní Ìbàdàn, tó ti kọ́ mansion tán, àwọn máa wá sẹ́nu géètì ẹ̀, wọ́n máa ṣe ali ẹsẹ̀lẹ̀ láyé ilé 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 ilé. Wọ́n máa wá sẹ́nu ọ̀nà, máa tọrọ bára. Yes, because you have been watched them. You work, your monetization is on. They are there. Ilé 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 ilé. Saheed Shittu tí a padà ta ni. Yorùbá wuyì, ọwọ́ mi bàlàyé ẹ̀ máa bàjẹ́ sí. I promise you. Ẹ ṣé, mo dúpẹ́. Saheed Mugun ó ń gbà wọn tiẹ̀ jẹ́ ẹ mú mi, ẹ mo ti ń já tọ́, jẹ́ ẹ mú mi. I love you so much. God bless you. Saheed Shittu bọ́ta, bring it on. Season film ni, ó máa long, ó máa long gan. Ó ní jẹ́ tán tí ẹ máa ta tí ẹ Síkírà yẹ ó ti ń sunkún nù sáré báyìí. Màá mẹ́sọ̀ pé Síkírà, òkú ẹ̀ ajá, òkú ẹ̀ máa jáde wá báyìí pé Yorùbá wuyì jọ òkú Síkírà. Síkírà yẹ, màá mẹ́sọ̀ pé òkú ẹ̀ ó bọ́ta báyìí, ó ń sun ẹkún ayé máa rí. A máa fídíò òkú yẹ báyìí. Mo ń bọ̀, ẹni sùúrù.
Ṣé ẹ sọ fún pé ṣé kò ṣe pé fún Sheikh Adam tó ti kú tipẹ́?
Ẹ wèrè kọ́kọ́ mẹ́tò ní má dá tí ìyá ẹ̀ sí, kò ní dá fún ìyàwó tó sọ bẹ́ẹ̀ yẹn. Sheikh Adam tó ti kú láti jọ yìí, Saheed Shittu, ṣé kò bú Sheikh Adam? Ó bú Sheikh Adam àbí? Àwọn àfi Síkírà ológun òru, àwọn àfi pa Saheed Shittu. Ẹ help ìyá yín ni. Yẹ òkú natural death, ìyá ẹ kò déédéé kú, ẹ help ẹ lọ ni. Mo lọ, mo ń bọ̀, mi tí dé. Bàbá Confam International, bàbá mi tuálẹ̀ o, àwọn àgbàlagbà oyè. Bàbá Confam tuálẹ̀, bàbá mi. Ẹni tí a bá fẹ́ lò láàrin show ìjọba fẹ́ gbé sórí page yẹn, download ẹ̀, ẹ tán monetization yẹn, gbé sórí page yẹn, share everything, ẹ gbé full video, no copyright. Ó máa long gan bí Saheed Shittu, ó máa long láàrin mi àti ẹ tí ẹ máa ta mọ́ mi lọ́wọ́ ni. I dey go, I dey come, tí a yẹ, I promise you. Sàtánì ṣì àánú àwọn àfọ wa ń dun, àwọn àfọ wa ń pè mí, hello, hello, Yorùbá wuyì sáré ẹ̀hún. Ìyá dáadáa, ẹ ṣeun. Ìyá dáadáa, ẹ ṣeun. Ọlọ́run ló gbé mi dìde fún ẹ, Saheed Shittu. Àdúrà àwọn àfáà tó ń bú àwọn ò lè ráàsì bíi tèmi. Ọlọ́run gbé mi dìde fún ẹni. Ọlọ́run bá ló gbé mi dìde láti discipline. And àṣeyè ni máa ṣe, àṣeyè báyìí lálákọ̀ máa ń ṣe po, àṣeyè báyìí ni máa ṣe. Gbogbo àgbàlagbà ayé ló wà lẹ́yìn mi. Elédùmarè wà, ilẹ̀ ọ̀gá àfọkọ́ yẹra lápòrè ó wà lẹ́yìn mi. Àwọn àfáà gidi, àwọn àfáà tó bú ṣéwù wọn lọ, tó bú ọba lọrin, àwọn àfáà lọrin wọn wà lẹ́yìn mi. Àfáà ní amúnigun ó wà lẹ́yìn mi. Àfáà kí lórúkọ ẹ̀, àwọn àfáà Muyideen Bello wọ́n wà lẹ́yìn mi. Gbogbo àwọn àfáà yìí pátápátá wọ́n wà lẹ́yìn mi. Oníkíjìpá ó wà lẹ́yìn mi. Làbíbù ó wà lẹ́yìn mi. Gbogbo àwọn àfáà pátápátá wọ́n wà lẹ́yìn mi. Gbogbo àwọn pásítọ̀ pátápátá tó ti bú, Gbogbo wọn tẹ̀lé Jésù, wọn máa wọ náà ni. Gbogbo wọn wà lẹ́yìn mi. Àwọn aláwo tó ti bú, gbogbo wọn pátápátá, àwọn àjẹ́ oṣù ayé, àjẹ́ ayé lẹ́bọ̀ lóògùn, wọn wà lẹ́yìn mi. Wẹ́ni bíi àwọn tí wọ́n ṣẹ́ nìtì gan, wọ́n wà lẹ́yìn mi. Elédùmarè tó láyé, tó lọ́run, tó ní sọ́mọ̀, tó nílẹ̀, òun ló gbé mi dìde láti discipline, and I will discipline you. Saheed Shittu, máa discipline. I will give you unrest. Ò ní sinmi, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Yorùbá wì ló má ta. Wàláhì, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Saheed Bingo, wàláhì, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Mo dúró tán. Ṣé o máa ń gbé picture àwọn èèyàn jáde àti fídíò wọn? Ni máa ń gbé fídíò àwọn ìyá wọn jáde. Ó gbé fídíò ìyá mi jáde. Ṣé oríwèé tó bá yẹ ṣe kínní tó bẹ́ẹ̀ ṣe Yorùbá wuyì ó ní pure water, pure water tútù rèé, pure water, ẹ mú pure water, ẹ gbáké. Èmi máa fọ́ fún yẹn. I no dey fọ́. Saheed Bingo ama orí yẹn. Saheed Bingo, bó ṣe rí orí ọlá ọkọ mi ní lucky Ọlọ́run. Saheed Bingo, ọlá ọkọ mi ó ní lucky tí a ta mọ́ mi lọ́wọ́. Mo ń lọ, mo ń bọ̀. Saheed Bingo, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Ọ̀rẹ́ sì ló wà. Wo wàá padà wọ coma. Ọ̀rẹ́ sì ló wà, wàá padà wọ coma. Máa fì tí ọkọ ẹ̀ ò ní balẹ̀. Wọ́n máa fi ẹ́ paṣáyọ̀ orí lẹ́ni. Admin, ẹ block wọn. Admin, ẹ máa block wọn. Ó yẹ block wọn. Ọkọ ẹ̀ ò ní balẹ̀. Máa fi sínú ẹ. Ọkọ ẹ̀ ò ní balẹ̀. Ẹ máa block wọn. Ó yá, ẹja sálángá. Ẹ wàá máa pariwo ni. Yorùbá wuyì ni mò ń jẹ́. Ọkọ ẹ̀ ò ní balẹ̀. Mo ń lọ, mo ń bọ̀. Tún jáde, mo tún ń bọ̀. Wàá mọ̀ pípò ti ṣiṣẹ́. Èmi ló ta sí aláì, ó ti ta sí Jésù, ó ti wáìnì Jesus. Ṣàkíyù Ṣítù, inú àwọn afáwa ń dùn yá dáadáa. Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣètọ́nì ni, ṣètọ́nì Ṣítù ni, ṣètọ́nì Ṣítù ni. Ìyá dáadáa, ẹ ṣeun. Inú àwọn afáwa ń dùn, inú àwọn afáwa ń dùn, inú àwọn afáwa ń dùn. Ọkọ ẹ̀ oníbalẹ̀ o. Tó bá wuyì jáde, màá tó ń bọ́tà fún ẹ. I love you so much. Ó dàbọ̀, ẹ ṣé gan. God bless you. Tó bá tún ti ṣe wèrè ẹ̀ sẹ́ndẹ̀ ẹ̀ máa post ẹ̀rọ tí Sunday Igboho tó ní Sunday Igboho ṣe, máa post ẹ̀ lórí Yorùbáwùyí platform, Facebook and YouTube. I will post it for you. God bless you. Ẹ ṣé.